Láyé wa o. Owó wá mi, àjẹ́ wá mi, kò máa ní ta sí àwa o, àwọn ìṣòro wá mi. Owó wá mi, ó wá mi, ọlá wá mi, ọlá wá mi, owó wá mi, ó wá mi, kò máa ṣe ká sí mi. Kìràkìtà ayé yìí o, ṣe bá ti là ní, ṣe bá ti là ní. Kádàrá ni ó ṣe, kádàrá ni ó ṣe.
Ẹ gbà sílẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o, Ọlọ́run ọba mi dúpẹ́ o. Tó ẹni ọgbẹ́lẹ̀ lọ́ba àṣírí òkú, ẹni tí ń sunkún ariwo lásán ni. Ètò Ọlọ́run fẹ́ lẹ́ mọ̀ ṣe yìí. Bọ́ bá ṣe pé ìran àwọn àfáà mi ni wọ́n mọ̀ pé kíkírun kì í wá mọ́sáàsì ẹ̀yìn jí mọ̀ àwọn èèyàn kírun sí láàárín o. Àbí ṣẹ́ẹ̀sì mọ̀ pé bàbá yìí jù mí lọ gan, tọ́lọ́ ọ̀bà ní gbẹ̀bẹ̀ ẹ̀ ní ó kú rébété tí ó kù ó bímọ. Ṣó ti yẹ yín nìsín? Ẹ lè bá a mọ̀ pé ẹnu àǹtọ́lọ̀ ń gbẹ̀bẹ̀ wọn ni. Mo wá fẹ́ ṣèrànlọ́wọ́ kan fún mi, ilé yín ò ní dòfo. Ẹ má jẹ́ ilé yìí ó dòfo. Mọ̀lẹ́bí ló nílẹ̀ ń tòótọ́, bàbá bàbá wa ló nílẹ̀, ẹ̀gbọ́n mi ló rówó kọ́. Bó ti rí ńgbà béèrè oṣù méjì, àwọn náà ti wá, wọn ó ti gé wáyà lọ́tún péwú péwú péwú.
Wọ́n gé o.
Eré ni àwàdà ní nílé ọba dàyàbọ̀lẹ̀ ńgbà tí ọba gbóhùn yẹn. Ẹ kàn máa kéwú, ẹ kàn ọjọ́, ẹ máa lò ó, ẹ máa kéwú ńbẹ, ẹ máa kán kéwú, ẹ máa kán níṣẹ́ Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá. Ṣe rí Ọlọ́run jẹ́ Kẹ́mi yín ogun, ẹ dàgbàdàgbà o,
Ẹ bá máa
Àmín ya Allah.
á kà àwọn ọmọ kéwú wa, ṣùgbọ́n kinní kan ń bà wá lẹ́rù nítorí pé ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ́ mọ́ o. Ẹ̀yin nìkan kì í ṣe ẹ̀yin nìkan lẹ̀ ń jẹ́ agboolé. Tí a bá kó àwọn ọmọ kéwú wá, ta ní kí a máa kọ́ wọn kéwú bí, tí àwọn sànmọ́rí àdúgbò tí wọ́n bá kópa tiẹ̀ dé, tí wọ́n bẹ̀rẹ̀ sí kópa nkẹ́rẹ́ bá àwọn ọmọ ọlọ́mọ,
Àbí?
bóyá ká tu ọ̀rọ̀ yìí kókó gún o.
Ẹ jẹ́ n túmọ̀ ẹ fún yín.
Pé kẹ́ ẹ kọ́ bá a sọ fáwọn mọ̀lẹ́bí náà.
Ẹ ṣe sùúrù, ẹ má fi ọ̀nà oko ẹ̀pà hàn ikùn. Pankẹ́rẹ́ irú yín à ń gbé ẹ̀jẹ̀ irú ẹ lóògùn mọ́lù ni.
Bí yóò bá tiẹ̀ ṣe kankan.
Èmi náà ń ṣàwàdà ni, kò sípò kí ìlágbólé
Dúkìá.
Alhamdulillah.
ṣó ti yé fún Ọlọ́run ló dá wa pẹ̀lẹ́ ní ẹ̀sìn ẹnì kọ̀ọ̀kan. Gbogbo wa lọ́run sì ń gbàdúrà wa, ẹnìkan ò lè ṣerú ẹ̀. Akọlàṣọ ilé agada wọ́n bí bàbá nǹkan ni wọ́n bí èmi, mo gbọ́mú lẹ́nu ẹ̀ ni.
Àdúpẹ́.
Orin àrìnkù tí mo bá lẹ́nu ẹ̀ ni mo fi bọ́nu. Tẹ́ ẹ bá rí èèyàn tó bá ṣe yín pẹ̀lẹ́, á jẹ́ obìnrin kan tó lè pọ̀ wọ́n máa wí kankan ni.
Ìyá olóòṣà.
Èrò àbíyè ni ìkàn wọ sòòṣà ni, kò ní tí ń fẹnu kàǹkàn wò bá ní. Kò sì ní bájà bí ọba ti kò nìkan tí ń rí tí ó jẹ tóró ní máa gbẹ̀bí, kì í sì máa gbẹ̀bí obìnrin àbíyè ni. Ṣó ti yẹ kì í sára wa o, ìdí ìrókò ló ti wá. Eegun ní eegun.
Bàbá. Ṣé pé ìyá òòṣà yìí kì í ṣe ara wa?
Òtí o.
Ìdí ìrókò ló ti wá. Ó ti wá gbéde wa bíi.
Ẹ ó sì gbé kéde náà. Bẹ́ẹ̀ tí wò.
Ẹ ṣeun o, ẹ ṣé o, ọjọ́ jìnnà síra wọn o.
Àmín, àmín, àmín náà.
Ó ní ṣe akéwùgbà sílẹ̀ lálejò.
Ẹ wọ́n fún wọn lóbì àtọrógbò.
Ọ̀fà òjò bí o, owó wọn jẹ.
Ẹ mọ́ bá fi dijọ́ mẹ́jọ á ti ṣètò lẹ̀.
Kò bú ní bá ọ lọ́hùn.
Kálẹ̀ kálẹ̀ báńtálẹ̀ bàbá mi ìgbọ́n lọ ràjò. Kálẹ̀ ìgbọ́n wọn lọ ràjò.
Ó bẹ́ẹ̀ ni ìyá, mò ń wá sí ajé lọ sàbújá.
Àbújá nílùú tó ọ̀nẹ́ nìkankan tó ọ̀mẹ́bí tó ọ̀nàrà ń bẹ̀.
Mẹ́ni kankan ẹ̀wẹ̀ mi bọ́ lọ́hùn wà ń bẹ̀ mọ́ ọmọ Ọlọ́run, Ọlọ́run dúró dè mí làbújá. Sorry ìyá, ṣé gbóòótọ́ rẹ̀ lẹ́nu mi?
Mo fẹ́ gbọ́.
Wọ́n ní ọ̀lẹ èèyàn ní ṣiṣẹ́ àfà, aláìníkan ṣe èèyàn ní ṣiṣẹ́ adáhùn ṣe. Ìyá mọ̀jì sí ni mí, eégún mi lè, ẹ jẹ́ n fàárọ̀ mi ṣiṣẹ́ kí n lè jàre iṣẹ́. Èmi ń lọ o, ẹ dákun láyé, èmi rèé mo ti ń tẹ́ ni obìnrin. Irú obìnrin wo gan ni ó wà jókòó tì mí níbi iṣẹ́ adáhùn ṣe? Ṣé torí owó ni? Owó ni ó pò ń wá lọ́dọ̀ mi ni, àbí torí àpadárí? Ìyá ẹjọ́ kémi ọmọ lọ, bàbá mi náà ló pé èèyàn fiṣẹ́ dára mọ̀jẹ̀ sí ni, torí tá a bá dàgbà á rí sẹ́lẹ̀ báyìí á ní lè ṣe.
Ìyá etí mi wá báyìí gan-an nù o. Ọkàn ẹ ti kálẹ̀, ọkàn ẹ ti sàbújá.
Ibi tí ọ̀lẹ̀ ibi tí ọ̀làrá ẹ̀rù sì ń bà mí.
Ẹ̀rù kí ni bà ọ́? Ìyẹ̀dá kí n tiọ̀ kí n tiọ̀ gan náà. Sọ́ọ̀lànà mi sọ̀rọ̀ ni Kí kọ̀dá kí ni?
Kọ̀dá. Kọ̀dá.
Torí rẹ̀ súnmẹ́yìn tẹ́yìn, ẹ̀rù kí ni bọ̀ gan rí kí n tiọ̀. Sọ́ọ̀lànà mi sọ̀rọ̀ ni kí n tiọ̀. Ìyá, èmi ń lọ sábùjá. Dákúnlá ìwọ ìyànda, mẹbí ṣe àgbẹ̀dẹ níṣẹ́ bàbá rẹ̀. Ń bọ̀ wá kàwé tọ́ọ̀rì ṣẹ́ṣe. Ìwọ ṣe mọ́kadà tó ń gùn, ó ṣe kókùtà àti irinjọ kó o pé òun finá o, alágbẹ̀dẹ ni ó ṣe ṣèyún.
Òótọ́ ni, fúngbà díẹ̀ ni ojú tí ń pọ́n sí mi àpapúkọ̀ àpàlà ni màá sì là ní dandan ni ó dá mi lójú.
Ọ̀sán ni pé dandan ni ò ń lọ náà ni.
Bẹ́ẹ̀ ni ìyá, àdúrà ni ẹ fi sìn mí. Ìṣẹ́ tó bá sẹ́mọ fógún ọdún, ìyàtọ̀ bá jọmọ fọ́gbọ̀n oṣù, tí ó bá pọ́nmọ yóò sìn lẹ́yìn ọmọ ni. Èmi ò fẹ́ dàbí ìyànde eléyìí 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 tó ti dàgbà tó darúgbó sí ẹ̀dẹ̀ bàbá rẹ̀ láì tí ì níyàwó yìí. Èmi ò fẹ́ káyé mi ò rí báyìí. Èmi ń lọ.
O ṣeun bá ń talẹ̀ wá gbọ́ o, èmi á sọ pé dandan lá ò ń lọ náà ni. Ìwọ ń re Àbújá o, tá a bá rọ́mọ tó gbọ́dọ̀ ládùúgbò àbí wọ́n ti àgbéṣẹ́ kan dénú tẹ́ pé màtí bàbá rẹ̀ là ń ṣe tẹ́lẹ̀ kó tó bàbá rẹ̀ gbéṣẹ́. Ọmọkùnrin wo ni màmá pè ládùúgbò tí wọ́n ràn mí lọ́wọ́ o.
Kí wọ́n lọ sí health center, kí wọ́n lọ sí hospital. Àkílódé, ṣéjọba ò ti kọ́ hospital káàkiri ni? Ṣé kò sí dókítà ń bẹ́ẹ̀ ni? Ṣé dandan ni káwọ́ ọmọ ẹ ṣe ni? Ṣé èmi jọ dókítà lójú yín ni? Ẹ fi mí lẹ̀, ẹ fi ìyá yín fẹ́ bẹ́ẹ̀ o, ẹ fàdúrà sí mi ni, tẹ́ ẹ bá sì ṣàdúrà ẹ má dùn àyín lọ.
Ọmọ ìmákàyà mi ó ké.
Pípẹ́ ní èmi ọ̀fẹ́ gbọ́ mi.
Ìyí wọn ọ̀ràn o.
Kí ni?
Àyà mi mọ̀ ti ká òkè báyìí.
Nǹkan àyàn wálẹ̀ o, tí ọba sì wálẹ̀ kó dúró ń bẹ̀ o.
Má wàá wúrọ̀ sọ̀rọ̀.
Kò ṣe dọ́gbọ́n sí kí n nínú
Ìtàlẹ̀ tálẹ̀ tí àwọn tí bàbá rẹ̀.
Dandan àṣẹ àìṣẹ̀ ti jẹ́ Ẹlẹ́dùmarè ẹ̀bẹ̀ tí mo bẹ̀ ọ́.
Padà ń bàjẹ́ o.
Má jẹun dára nílẹ̀ ẹ̀mí wáyé sí. Kó máa máa dá láyé yọ, kọ́mẹlẹ́rùn máa jẹ́ kó. Kó má sọ láyé wa, ọmọ aláṣọ máa wà ní ìsàkóso. Báwo bá bẹ́ẹ̀ ní bàlá o, ọ̀la ṣìyà owó wá mi, wá mi, ọ̀la wá mi, ọ̀la wá mi, ọ̀ wá mi. Ṣínà ìràwọ̀ ajé wá máa ṣe kà sí.
Sọmi yàyà láàbí àbí. Mo dáràn eléyìí náà yàyà ni eléyìí náà gbọ́ Yorùbá.
Yorùbá ni mí, ṣé Yorùbá lè yí ni?
Yorùbá ni.
Yorùbá ni mí.
Yorùbá ni mí.
Wàláhì.
Ọlọ́run ṣeun. Aráàlú wo ni?
Àwọn ọmọ ìṣe ìrora ọmọ ẹbẹ tí mo kọ ni mí.
Àsẹ́yìn òòrùn ọmọ ẹbẹ̀ dímọ̀ kan ọmọ àṣẹ tí mú mi kíkan kíkan.
Ṣé ọmọ ìyá mi, mo ti rọ́mọ ìyá mi.
Ẹ̀yìn àti ẹdẹ lọ́mú tiwa owó díẹ̀ díẹ̀ lọ́dọ̀ tíá mọ̀pọ̀ àrógùn ọmọ ajílá lọ́sọ̀ ọmọ ajífọjọ́ gbogbo dáadé egun ọmọ pálẹ̀ ń tógun jìgá ń tógun ọ̀kọ̀ọ̀kan là ń rà ilé bàbá mi nù. Ẹ ǹlẹ́ ẹ dákun bàbá mi, arìnrìn àjò ni mí àti ìlú náà ni mo ti wá, iṣẹ́ ajé mọ wá wá sàbújá yìí. Ẹ dákun, bó ni ẹ ti lọ́wọ́ kí n tiẹ̀ rí bí fọwọ́ kan sí lálẹ́ kí n sì bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la.
Ilẹ̀ gbogbo ní ọwọ́ láti bí tó fi délé epo táwọn ò lọ́ọ̀kan o. Àwọn arìnrìn àjò ló wà ń bẹ̀, ẹ̀ tí ń lọ Kaduna, ẹ̀ tí ń lọ Kano.
Rárá, yìí lọ Kano, yìí lọ Kaduna, àníbi tí ń sùn sí tí mo fẹ́ mọ gbá Àbújá kí n mọ ṣiṣẹ́ ajé mi.
Àbújá ti wá le jù bá ń lọ.
Àbújá le ṣe bí wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ti parí ọ̀rọ̀ àwọn Boko Haram. Ẹ mẹ́jọ lè fẹ́mi ní ẹgbẹ́ kan ṣàánú mi.
Lóòótọ́ Yorùbá ní ojú ní rojú ṣàánú. Ẹ àwọn náà ni a tún sọ pé múníkà.
Ojú ní rojú ṣàánú ni ẹ lò, ẹ mọ́ lo múníkà. Èmi ẹ ṣàṣebi tí mo gbóòórùn rẹ̀ ṣàánú mi. Ẹ dákun bàbá mi, ẹ dákun.
Ẹ kò sí wàhálà, kò sí. Sáàjà máa lọ ọ̀dọ̀ àwọn Yorùbá náà, àbí táwọn Yorùbá wà
nípẹ́ ní ká máa lọ bẹ̀. Nígbà sọ yàyà lẹ́ẹ̀kan orí ọdẹ ló bọ́ sí lórí. Yàyà yàyà bá kó mi o, yàyà kí ló bá rí èyí sí wa. Yàyà bá kó mi o.
Kádàrá ni ó ṣe.
Ọkọ mi mo tún wọn bá níwọ̀n èpè kan mo dínà sábà lẹ́sẹ̀ mẹ́fà. Ọba ọ̀pọ̀ràn mi rí ọba àmọ́ gbà mí là ní rodo bí olú ọ̀gán ni mí ọmọ ẹ̀yìn tó ní ọ̀rọ̀ rodo bí olú ọ̀gán mẹ́yìn tó dorí sí yá gẹ́gẹ́. Fún ọmọ gbọ́dọ̀ lára kú ọjọ́ méjì ọjọ́ mẹ́ta bí olú ọmọ olórí ológun jẹ ní àgbẹ̀mọ ajídà àgbẹ̀dúrà ìkàlẹ̀ fún ọmọ gbọ́ ìlà láwọn ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀dẹ̀sìn abímọ lónìí ilé yín. Ọmọ sunkún pé òun ò gbógun fún ọmọ gbọ́dọ̀ láwọn ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀dẹ̀sìn bí olùkọ́ àgbẹ̀mọ̀jà aláàtàrògùn dálé.
Àsìkò ọba wa tí kò yí Ọlọ́run ọba ò ní jẹ́ ọ̀tán. Ọba mi òkè àti tìsàlẹ̀ kò ní jẹ́ bàbá rẹ̀ ọ̀dàrú mọ́ lórí. Ẹlẹ́nu méjì ò ní asọ̀rọ̀ rẹ̀. Àsìkò ọba wa tí kò yí Ọlọ́run ọba ò ní jẹ́ ọ̀tán láéláé. Kábíyèsí wọn ọ̀dọ́kà ọba kọ àrọ́bà fi lọ́ba pa.
Chairman.
Kábíyèsí. Kábíyèsí.
Kí ni federal government sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Kábíyèsí, ohun tó wà nílẹ̀ báyìí kò rí lè kan federal government mọ́. Yes, nítorí pé níwọ̀n ìgbà tí gómìnà ti ní pé ká divert ọ̀nà kúrò lórí ilẹ̀ gold yẹn, táwọn dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, so I really need anything from the federal government, sir. Kábíyèsí.
Ẹ̀yin ìgbìmọ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, kódà dé orí ilẹ̀ tí góòlù náà wà.
Kábíyèsí, gómìnà ní ẹni tó nílẹ̀ ó ní ẹ̀tọ́ sí 40% lábẹ́ òfin, 10% nínú ẹ̀ fún ìlú Owódé Ẹdẹ, 10% nínú ẹ̀ fún Ẹdẹ North Local Government, ní èyí tó jẹ́ wípé 40% tó ṣẹ́kù fún ìjọba ìpínlẹ̀ wa.
Wọ́n ṣe dà.
Kábíyèsí, bó ṣe kó rí nìyẹn. Ìfà gómìnà ṣe dáadáa because ẹ bá wo constitution tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àmọ́ there is a problem, kábíyèsí. Problem ni pé bá ṣe máa rí àwọn tí ó ní ilẹ̀ tó ní tí gold wà lórí ẹ̀ yìí ni yóò wá jẹ́ ìṣòro fún wa, torí we don't really know them.
Ẹ̀rí bí kẹ́dà máa wọ́ kiri owó dẹ̀ tún máa wá ní ní.
Olóògbé Karimu Awórí Iná, aka Agbọ́mọlà, òun ló ní ilẹ̀ náà.
Àwa la ní, àwa la nílẹ̀.
Ọmọ báwo la ṣe fẹ́ mọ̀?
Ẹ̀gbọ́n mi ní ibẹ̀ kan, gbogbo ń tó bá ti jẹ́ tẹ̀gbọ́n mi, èmi mo ní.
Ẹ ò gbẹ̀yìn o, ẹ wo bí ọ̀rọ̀ gbà yọ.
Só ti yọ o akọlà sọlé àgádà. Ẹ̀gbọ́n mi fọmúlẹ̀ ni mo gbà, ọmọ ìyá ọmọ bàbá ni wá.
Ẹ wọ mọ́lá, ẹ wá wo bí tirẹ̀ gbogbo tó wá padà wá níwá o, ṣe rí gbẹ̀yàn.
Ẹ bàbá kí wá ní àwọn ọmọ wọn wà, wọ́n ṣàbímọ ẹyọ kan náà ló bí Bántálẹ́. Jọ́ kẹrin tá a sìnkú ẹ̀gbọ́n mi ní Bántálẹ́ ti lọ. Só ti yọ nísìn. Ẹ kí lẹ̀ ń wá kí fún?
Ẹ ìgbà wo ni ká máa retí ọmọ ẹ̀ báyìí?
Wo kò tún là ń retí o. Só ti yọ. Bọ́ bá ṣe pé ẹ̀gbọ́n mi fi gbèsè lé èmi náà tẹ́ fòkùn bọ̀ lọ́rùn rèé o. Bọ́ bá fìyàwó lé èmi náà ní ń jogún ẹ̀. Gbogbo ohun tó ní èmi náà mò ń yanjú ẹ̀ tilétilé. Tó ti yọ. Ẹ má wọ ọmọ kankan kí ń gbẹ bá ti rí mi. Ẹ̀rá fi ẹ̀ lẹ́ẹ̀rọ sà.
Ẹ ó dáa, ó dáa, a máa wá nǹkan tá a máa ṣe sí i, àmọ́ ìbá kan dá tá a bá lè rọ́ ọmọ ẹ̀, nítorí pàtàkì ló bímọ, àwọn tá a bá ra àwọn ọmọ wọn ní bá dáa.
Kádàrá ni ó ṣe o, kádàrá ni o kò ṣe dángbọ́n sí, kádàrá ni ó ṣe o. Iṣẹ́ ajé ló sọ mọ́nú bí òkò.
Ìyá àbẹ̀jì.
Ká máa tọkọ̀rọ̀kọ̀tọ̀ kọ̀rọ̀ kọ̀tọ̀ láyé wa o.
Kí ni òní jẹ́? Olórí púpọ̀ ṣàǹfààní ẹ̀ láti àárọ̀ mo ti kọ́kọ́ bá mi pọnmi wá torí kọ́sọ́mà pọ̀ lórí mi, torí ó jẹ mí lómi níjẹta, ó jẹ mí lánàá, torí mo ní kó wá gbọ́ mi wá, ó rò pé màá yọ nínú owó omi tó jẹ mí ló wá ẹsẹ̀ gbọ́ mi wá ní ìrọ̀lẹ́ tí mo kọ́kọ́ sọ̀ mi ti lọ tán.
Owó wá mi, àjẹ́ wá mi, kò máa ní tá a sẹ́yìn, kò máa ní tá a sí àwa o, àní
Mo lè wá nílé, mò ń gbọ́ tó fẹ́ da omi tó kó má da omi yẹn, kó má da omi àpọ̀ torí kó bomi yẹn.
Èso lórí burúkú.
ìṣòro wa mi.
Mo ṣàlàyé fún yín pé pọ́ǹpù bí ta ti ń kó mi ò yọ.
Ẹ̀rí bákan náà máa kẹ́ sáà túbọ̀ tó kọ́ ọ̀hún kẹfà ina gaya maka.
Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Lónìí June 2 tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ lónìí, ẹ sì gbá mi lójú láì ṣe kankan fún yín. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ṣé bí omi tí mo fẹ́ pọn náà ní pọ́ǹpù rẹ̀ ní Ọ̀yọ́?
Báàbù wọn ló gbé tó bàjẹ́, ọ̀lẹ́ lápá má ṣiṣẹ́.
Dátálẹ̀, dátálẹ̀, kò yẹ kẹ́ ẹ ṣe báyìí.
Ìṣe kankan.
Ṣe bí kọ́sítọ́mà lẹ́yìn méjèèjì.
Ìṣe kankan. Ìṣe kankan. Ibi tí mo ti fẹ́ pọn mi pọ́ǹpù rẹ̀ bàjẹ́, gọ́ọ̀mẹ̀ntì ṣẹ̀ṣẹ̀ tún bẹ́ẹ̀ ṣe ni.
Gbẹgbẹgbẹgbẹ ló ṣe ẹ̀sọ́.
Me ya faru? Me ya faru?
Mai gida, tun da safe na gaya wannan yar iska ya kawo mu ruwa, tun da kwastomomi na sun tafi sai da ya kawo ruwan nan da yamma, kuma ina cikin gida ina mishi ihu kada juya ruwan, sai da ya juya. In ba da iskanci ba, kai wane ne ne? Kai wane ne ne? Kai wane?
Tẹ́ ẹ bá rojọ́ mọ́ mi, Ọlọ́run gbọ́n tẹ́ ẹ wí. Gbogbo tẹ́ sọ pátá èmi ọ̀gbọ́n Ọlọ́run gbọ́. Mo gbọ́ Bànírúwá, mo gbọ́ Dáísíkà, mo gbọ́ Ṣége. Ṣé èmi náà gbogbo yóò náà?
Jumai, bai kamata ki yi mai haka ba. Shi mutum kamar ke ne.
Gida wannan yar iska ne ba, yar iska tun da safe.
Bàbá Mọ́là, ẹ dákun, ẹ gbọ́. Ẹ gbọ́, wọ́n bẹ̀ mí lómi. Pọ́ǹpù mi tí mo ti lọ́ mọ́ pọn mi fún àtijúmọ́ yìí, pọ́ǹpù bẹ̀ bàjẹ́, gọ́ọ̀mẹ̀ntì sì ń ṣe lọ́wọ́. Mo wá pẹ́, mo wá dúró tí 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 mo ṣẹ̀ dé.
Mai gida wallahi wannan ni za ka yi mana rashin kunya?
Jumai.
Zan ci masa buro banka fa ina gaya maka.
Jumai. Jumai.
Oh, mai gida.
Ba shi kudin shi.
Owó kúdí àbí.
Ẹ mo ní kó fún ẹ lówó ẹ.
Ẹ bàṣí kúdí o.
Ooo, ìwọ fẹ́ gbowó. Tí mo ṣe ní ìsìn. Wo tó bá kí ṣe torí ọkọ mi tó ní kí fún ẹ lówó. Nǹkan tí mi bá ṣe fún ẹ níbí, àárẹ̀ ọ̀bá kọ̀.
Àwọn Haúsá gidi ẹ sì ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Haúsá obìnrin gidi ẹ ń nọkùnrin.
Bàṣí kúdí wà
Ẹ bàṣí kúdí.
Kádàrá ni ó ṣẹ, kádàrá ni ó ṣẹ o. Ó mà ṣe o.
Ya iya gbọ́.
Ó mà ga o.
Ọlọ́run bẹ́ẹ̀.
Ká má ṣe ẹ̀san náà ní ká tó débi ọ̀la wa. Ẹ̀wọ̀n mọ̀ láti jìyà gidi.
Nàìjíríà bíbú, Nàìjíríà bíbú, ìyá kìlókè.
Ẹ̀wọ̀n mọ̀ Kàyé o, ó máa ṣe o.
Orin kan tiẹ̀ wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Ó ní láti bí ìjẹta ní ti ń gbé mi nú, mo wá ń kọ́, mò ń kọ́, àmọ́ ìtumọ̀ rẹ̀ ni ò tí ì yé mi. Nàìjíríà people, Nàìjíríà people, ní àtìlọ́tì o, Nàìjíríà people. Mo gbọ́ people, mo sì gbọ́ Nàìjíríà. Kí ni táwùsá sọ mẹ́?
Ìyún ń gbà tó bára àwọn Haúsá, àní ó ṣàlàyé òun fún ọ. Èmi tí mo ti wà ń bí látijọ́ ìgan ìgbọ́ wa ń pa.
Ìwọ náà gba Haúsá débẹ̀ wọn. Èrò tí ẹ létí èdè. Padà kò burú. Kí ni tó lọ fẹ́ rí?
Dáàbò dúró náà, kí ló ṣe fóònù rẹ̀?
Fóònù mi, ọlọ́mọdé ara burú ni o, àfi bíi pé wọ́n rán fóònù mi sí ni o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí bá ti gba kọ́ọ̀lù méjì báyìí, yọba kọ bátìrì lò, bátìrì lò, bátìrì lò, yọba kú pé.
Kò tí ì dáa fún ọ náà dì sí náà.
Ìlú ní sọ́jà fún òjò lọ ni, àmọ́ ojú èrè ti ń sọ̀rọ̀. Dákun láì èmi pọnmítà, ìwọ ń ṣe management bí, ṣé ìyàtọ̀ wà láàrin mi rẹ?
Mo ti bá oríṣẹ́ kan.
Iṣẹ́, irú iṣẹ́ wo ni?
Ẹ máa lóògùn ọjà láti Gwagwalada lọ sí Minna.
Gwagwalada lọ sí Minna.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bọ́ọ̀lù àti wọn gbé.
₦150 ní loading and offloading. Mo rẹ̀ ṣe ń wẹ̀wẹ̀ kó lè lóòdù 150 carton.
Èyí ò kéré nu tọ́lọ̀ lè ṣe. Báyìí bá gbà mí tí wọ́n bá ní púpọ̀ ńlẹ̀, mo lè kó 1,000. Mo lè kó 1,000 bó wà ní ìlú.
Ẹ yóò lé àwọn tó lọ́jà, ẹ bá ti ṣiṣẹ́ tó báyìí ní ìlú iṣẹ́ yín.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èyí ò dáa o. Bó láwà bẹ̀rẹ̀?
Àwọ̀ rẹ ló kù sí. Ṣé ó wà lórí fóònù rẹ?
Fóònù mi. Ẹ mo lówó ń bẹ bí 175 àbí 180 wà ń bẹ, àmọ́ kò sí mọ́.
Ẹ á mọ̀ dá sí sí wàhálà lórí.
Bó wà ní báyìí nígbà tá a ti sọ̀rọ̀ iṣẹ́ tán?
Nǹkan mímu. Ọ wọnú bá tó bá ń pọ̀ fẹ́ mu bíà ni.
Kí ni tó lè bá mu wá?
Ni mí níbí, maintenance manager.
Ń bọ̀ sọ àyà mi já mo fọ́n tí wọ́n gbówó Nàìjíríà wọ gbóńjó ni.
Wọ́n ti forí sọ fún tiwọn.
Kò wá sọ́tí báyìí.
Kò yọ, àyè rẹ̀ yọ lónìí, tó bá dìgbà míì, ọkùnkùn mẹ́tọ́ níbí.
Dóná dóná, ijó láyé rẹ̀ yọrí lọ́wọ́ rẹ̀ ọ̀làhùn.
Ní báyìí lè fún ọ ní bí ayọ̀ kan báyìí, yóò yọ ní owó oṣù.
Olódùmarè, ọ̀làhùn títí ọ̀làhùn síra rẹ̀, ọjẹ́jẹjẹ ọ̀sìnra.
Kádàrá ló ṣe o.
Ọ̀dàbí ẹjẹ eléèké. Gbé ké fún mi kí n lọ fún mi jàre.
Ó máa ga o. Ká má ṣe ẹ̀san náà ní ká tó débi ọ̀la wa.
Salamu alaikum. Barka da ya mutanen mu.
Ẹ wọ mọ́.
Ẹ wo, èmi ọ̀gbọ́n mọ́là kankan píntì ìwò náà bí mi sí mọ́ pẹ́ńlé, iṣẹ́ ajé ló gbé mi débi. Tẹ́ bá bá wà ní ẹ sọ.
Ẹ bí mo ṣe wá ń wò yín, ẹ wá jẹ Haúsá lójú mi.
Èmi kàn fojú jọ mọ́là ni, mi ṣe mọ́là o.
Ọ̀dà náà. Ẹ ọmọkùnrin kan là ń béèrè, ó máa ń ṣiṣẹ́ káàkiri inú sábò, bóyá kó bá wọn gbẹ́rù lónìí, kó bá wọn pọnmi lọ́la. Ẹ gbàtà wá béèrè ẹ̀ láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn sìn, wọ́n wá ní pé ibi ló wà tó ti máa ń gbé sìmẹ́ǹtì, wọ́n máa ń bá yín kó sìmẹ́ǹtì, láfi ní ká wá béèrè ẹ̀ ń bí.
Ṣé Bámitálẹ́?
Ẹ talẹ̀.
Bámitálẹ́ ti tẹ̀lé mọ́tò lọ lóru àná, mọ́tò tó lọ já ọjà ní Mínà ló tẹ̀lé. Ó dìdájí kó tó dé dìdájí ọ̀la.
Bóyá tẹ̀lé.
Mai gida, ka taimaka min, ka tambaye shi ko za mu iya jira. Da Allah ka taimake
Ni ina ruwana?
Báńkà ni.
Ina ruwana? Ya zan tsaya nan? Ba zan tafi wajen aiki na ba ne?
Kai, salamu alaikum.
A'a, Alhaji.
Aboki. Kwana biyu.
Barka da.
Ya mutanen gida?
Ga wannan.
Ya harkoki?
Ga wannan da.
Kai, a sanu mata. Ya ne?
Zo sayayya nan ne koko?
Eh, wancan talin yaro mai kirki ne yayi. Ya je Mina tun da dare jiya. Mutane ka ne?
Ba mu so a siminti ba, akwai wani yaron da muke nema ne. Tale sunan shi.
Tale?
Eh.
Wancan yaron nan? Ah, Tale, Tale ai yaro ne sosai.
Yaron ka ya riga ya gaya min. Yaron ka ya riga ya gaya min. Za mu tafi.
A Tale yaro na ne. Ai ma shi ma tana kai kwashe ma siminti zuwa Sokoto, Kaduna. Amma sun je Jos yanzu nan. Za su dawo kafin ƙarfe 10 yanzu.
Mai gida, ka taimaka mun, kar ka bar ni a nan, ka tambaye shi ko lokacin da zai dawo za mu iya jira, da Allah ka taimake ni.
Me ya faru to?
Ya ba zan tafi ba, Jumai. Ne ba zan.
Ba kuna so ku siya siminti ba ne? Tale nan ne take aiki kamar sati ɗaya zuwa biyu yanzu ma shine ya kuma da daidaiwa ma da ya zo ma, amma yaron dan yaron girki shine nace bi mota zuwa Jos. Sai dawo kan kafin ƙarfe 10 yanzu na ta riga ta dawo.
A'a, ba za mu saya komai ba. Ne ba zan je wajen aiki na ba.
Ranka daɗe, ba laifina ba, shi yaron ne ya tashi min da hankali kuma muka kokowa da shi.
Wannan
Eh, ba damuwa, ba damuwa. Talin ma ai zai dawo ma kafin ƙarfe 10 yanzu na ta riga ta zo. Sa ku ganje na kar ka damu.
A'a, ne zan tafi. Kin ji ko? In za ki jira, ki jira. Ni zan tafi.
Ba za ka bar ni a nan ɗin, mai gida na.
Ya ba zan bar ki ba.
Kai ba kai jira shi mana, zai dawo kamar ƙarfe 10 yanzu na ya riga shigo.
Ka dan taimaka mun, kar ka bar ni a nan, mai gida, da Allah ka dan mishi magana. Mai gida, da Allah ka dan
Kai yarinya, so ki bazu kujerun.
Zan jira, ni zan jira.
Kai, kar ka bari matanka mana. So na da matan kar ku zo ku zo nan yanzu kafin ƙarfe 2 nan ya zo.
Wayyo, wayyo, na mutu yau. Mai gida, da Allah ka taimaka mun, kar ka bar ni a nan. Ka yafe ni.
Abin da kike gaya man karin bar ni kenan?
A ò kún ní ṣayé wá, a ò kún ní ṣí kádàrá yàn.
Da Allah ka jira. Za ka bar ni a nan ni kaɗai? Haba, haba, mai gida, ka taimaka mun.
Kíyàn máa gbìyànjú kó tó jẹ́ nǹkan láyé.
Ah, Tálẹ̀, kí ló ṣẹlẹ̀?
Kí ìṣòro máa tún yọjú ó máa ṣe o.
Lẹ́yìn gbọ́ yẹn mọ̀ pé ríǹgì. Èmi tiẹ̀ kọ́kọ́ lọ ń dúró díẹ̀ lábẹ́ power line bẹ́ẹ̀ o. Ìgbà tí ìrì ọ náà mo tún fi wá bí.
Ẹ ṣé mi àtẹ́jọ́ lá agreement power line ni? Ṣé bíbí tásílà fẹ́ pàdé rẹ̀?
Má bínú, ó sàmì yé ni.
Ṣùgbọ́n anyway, báwo ni iṣẹ́?
Àdúpẹ́ ayé lọ́hùn.
Kí ló ṣẹlẹ̀? Ẹ load lé ni ni.
Àárọ̀ yìí náà láti Gwagwalada dé, láti dé láàárọ̀ yìí.
Anyway, báwo lọ̀rọ̀ tájọ sọ?
Ọmọ kù díẹ̀.
You know, mo ti máa ń sọ fún ẹ. Mo ní kó gbalé sí mi nà. Ẹ báwo ló ṣe máa ṣiṣẹ́ 10,000 tó máa ₦5,000 wọ mọ́tò? Jọ torí ẹ lọ, kí ilé èrè tó fẹ́ ń bọ̀ nínú lágbókà? Ìgbà tó kì í ṣọ̀pá tárọ̀ dáná inú.
Ẹ má bínú love. Kì í ṣe ẹ̀bi mi náà, owó ni ò tí ì sarajọ sọ́wọ́ mi. Ọdún ní sì tó ń bọ̀ yìí, iléyá ti dé tán, yín tún fẹ́ ra aṣọ ọdún.
Torí owó àjọ ọdún lèmi ṣe wá síbí o, àti owó àjọ.
Irú aṣọ wo lo fẹ́ rà?
Ìyẹn ní kójú ẹ̀ sì máa wálẹ̀ díẹ̀. Ìyẹn ò kọ́ ọ́. Èyí tó bá wù mí èmi á rà. Títí ẹni pé fún mi ní owó kí mi lọ sọ́jà. Whatever I like, I can buy.
Ǹdà náà, tó bá dọ̀là, ń fún.
Thank you, I love you. Ẹ báwo dẹni tàjọ?
Àjọ òun ò lè yá báyìí báyìí o.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Rántí pé àjọ àdákó ó dájú mojímoríre lọ o.
Àdàkọ, mo jí mo ríre, kí ni ìyàtọ̀ méjèèjì?
Mo mọ ìyàtọ̀ tó wà ń bẹ̀. Anyway, àdákó ni èyí tí mo pè é sí yìí. Irú eléyìí tá à ń ṣe ń sìn, àwa bíi 21 là ń ṣe and 5,000 là ń dá. Èmi nìkan gan, ọwọ́ mẹ́ta ni mò ń ṣe. Ọmọ yìí tí máa fi kó. Tí ìwọ bá join wá ń sìn àpò 22. Ó lè ní luck kó jẹ́ pé ìwọ ló máa kọ́kọ́ ọwọ́ alákọ̀ọ́kọ́. Owó tó bá kó kìṣì, wàá fi establish ara ẹ̀, wàá fi gbogbo gbẹ́dẹ́lẹ́dá whatever whatever sílẹ̀.
Ó dáa, àmọ́ tí lọ́kì mi bá lọ mú last last ńkọ́?
Bámitálẹ́, be positive for once in your life.
Mo rò positive náà, positive náà ni òun.
Ọ̀rọ̀ náà ni.
Tí mo ó sì jájọ mọ́ lọ sí Gwagwalada.
Ní ibò tá ló máa tẹ̀lé lọ síbẹ̀ yẹn tí ọlọ́pàá bá gbà ẹ̀ o, èmi ẹ̀ ò gbé.
Ọlọ́gbà abẹ́ igi o. Gbogbo ìgbà tí má ti wà pẹ̀lú rẹ̀ báyìí, àárẹ̀ ọkàn máa ń ṣe mí tí má ti fẹ́ máa lọ.
But you know I'm always with you all the time.
Always.
Bámitálẹ́, tí àwọn pípì bá lè san owó wa lónìí, màá dá Àbújá lọ́la.
Kí ló fẹ́ lọ rí ṣe l'Ábùjá?
Mo jẹ́ landlord mi lówó lé. Ìyàwó mi dẹ̀ máa dé sí Àbújá ní next week. Tó bá dé ti dé.
Next week tá a fẹ́ mú yìí.
Bẹ́ẹ̀ ni. Tó bá dẹ̀ dé, ó fẹ́ wá gba school fees àwọn ọmọ ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kí bàbá yẹn máa sinmi lówó lójú ẹ̀.
Àyún ọ̀dà.
Tó bá lọ ìbò lóde.
Màá dé lọ́la, àjọ máa lòdù ọjà ó máa lásán yẹn.
Burú tó bá dàbújá bá ń sọ fọ́ọ̀rẹ́ mi pé títí wíkẹ́ndì o, èmi náà dé o.
Àwẹ̀ sanwó ọtí.
Tupi.
Iléyá.
Let this be the first and the last time tó máa ever discuss issue ìyàwó ẹ̀ lójú mi.
Ó di òun, ó di òun. Ọ̀rọ̀ pè mí sí ó ní làákàyè kankan.
Kejì.
Ọpọlọ kan kò sí lórí rẹ bí ti wù ọmọ. Wọ́n yé discussion obìnrin lójú obìnrin míì kódà a mọ̀ fàjà.
Mo fọkọ, àwọn fọkọ.
Ah, kọ́ọ̀bù ní kankan fọ ọfọ sórí táàfin lọ rí ìlú ẹrù tí èmi rẹ wáyé wá rù. Lálẹ́ ọ̀sùn àwọ̀ rẹ̀ sùn lé.
Kejì.
Ǹlẹ́ o.
Ọ̀rọ̀ ikú yìí mà wá lágbára o. Kọ́lọ́run ṣáà má fi ikú burúkú pa wá báyìí. Ó jẹ́ ká jèrè iṣẹ́ ọwọ́ wa.
Ìbá mi. Àmì o.
Ẹni tí ò ṣàìsàn tẹ́lẹ̀. Nígbà tí mo gba promotion, mo pe bàbá, mo ní mo máa gba promotion. Mo náà dẹ̀ ti gbé mi lọ sílé Haúsá. Wọ́n ní kò sí problem. Pé ìgbàkúgbà tí n bá fẹ́ wá rí àwọn ilé, pé màá bá wọn láyọ̀ àtàlàáfíà. Àṣé mi tún ní fojú mi rí wọn mọ́.
Ó ṣe òkè ṣe ṣénu àdúpẹ́.
Báwo wá ni ọmọ wọn Bámitálẹ́?
Talẹ̀ Talẹ̀ mọ̀ ti travel. Ó lóun ò lè jòkó sí ìdíṣẹ́ ìṣègùn kójú ti là. Ọ̀kan lára àwọn oníbàárà bàbá ń lọ lọ bá l'Àbújá. Kódà gan à ń wá báyìí láti bí ọdún kan ni wọ́n ti ń wá pé kó wá fọwọ́ sí ìwé. Àfojú kan o.
Nítorí Tálẹ́ gan mo ṣe wà. Àdéhùn kan wà láàrin mi àti bàbá àti Bámitálẹ́. Kódà nítorí ẹ̀ ni mo ṣe wá lónìí. Torí pé ọmọ mi fẹ́ lọ parí iléèwé ẹ̀ nílùú òyìnbó. Kódà tó lọ, ó ní láti gba ìyọ̀ǹda lọ́wọ́ Bámitálẹ́. Ìyẹn gan ló gbé mi wá.
Àárí o. Àmọ́ kábíyèsí ti fi alọ́kàn balẹ̀. Torí àwọn èèyàn wọn kan ń bẹ l'Àbújá. Tọ́ má ti fojú kan báyìí, wọ́n máa bá a mú bọ̀ lé ni.
Yẹ kó le tó yẹn, ó yẹ kẹ́ lè ní nọ́mbà ẹ̀ tàbí nọ́mbà ẹ̀ tó lọ gbé lọ́dọ̀ ẹ̀. Ayé ọ̀làjú la wà yìí náà.
Ìyá mi, àmọ́ bí ó lọ. Mọ̀ èmi ṣá mọ̀ wípé ọ̀dọ̀ àwọn kọ́sítọ́mà bàbá ọ̀dọ̀ wọn ni ó wà ṣá. Àfojú kan o.
Lé o.
Àmì rẹ̀ pọ̀. Àfojú kan.
Jẹ́ kí n bá yín wà nǹkan ẹ̀jẹ̀ má sọ pé ẹ máa manage ẹ wò ó.
Ẹ tún fún mi ní nǹkan. Ẹ̀wẹ̀ má ṣe yọnu.
Ti ń jìyà gidi lẹ́yìn ọdẹ. Ẹ̀wọ̀n mú wa láìlẹ̀ nìkan ó ti ń jìyà káyé o, ó máa ṣe o. Owó wá mi, òun wá mi, ọlá wá mi, ajé wá mi, òun wá gbogbo wá mi, òun wá wá, òun wá wá kiri. Ó máa ṣe ta sẹ́yìn, kò ní ta sẹ́yìn wá.
Bàbá, ẹni fẹ́ rí mi lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ ṣìgìdì méjèèjì tẹ́ kó lé mi lọ́wọ́.
Ayé
Bẹ́ẹ̀ni, ọmọ rẹ ò ní kú mọ́ o, ìwọ náà ò ní ṣàìsàn.
Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ní tí mo fẹ́ rí ọ fún náà ni pé gbígbóná tọmọ rẹ ń gbóná, ọkọ òun ní yọ lẹ́nu. Ṣùgbọ́n àtàná ni mo ti yá ya ọkọ òun tí mo fẹ́ ọkọ fún sílé ayé.
Ẹ ṣé.
Kódà tálẹ́ ọmọ mi òun ni mo lò tó dá gbogbo nǹkan tí ọkọ òun ti ṣe fún un dá padà nílọ́po ìlọ́po. Ọkọ òun rẹ̀ ó sì ti jẹ́jẹ́ wípé òun ní dá láàmú mọ́, òun ò ní yọ lẹ́nu mọ́. Ṣùgbọ́n kan tó wá wà ń bẹ̀, tó bá di ọjọ́ ìkúnlẹ̀ ọmọ rẹ̀ tó fẹ́ bímọ, ẹ gbọ́dọ̀ wá tálẹ́ kan o.
Kí ló dé bàbá? Kí ni?
Báwọn eléèrè ọmọ ṣe máa ṣe nù, tálẹ́ yìí kan náà ni ó bá tún di ẹrù ẹgbẹ́ mi.
But bàbá, tí òun ò bá sí níbi tí Tálẹ́ wà tàbí tí Tálẹ́ ò bá sí níbi tó wà ńkọ́?
Ṣé pé tálẹ́ lè kú?
Rárá, tí mò ń sọ ni wípé ẹ mọ̀ wípé arìnrìn àjò ní gbogbo wa jẹ́ láyé yìí, pàápàá jùlọ àwa ọlọ́pàá.
Ìwọ ló ní jìnnà sí mi. Tó bá ti jìnnà sí mi, kò séwu, kò séwu.
Ẹ ti gbọ́, ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ dóríta mẹ́ta kò rí ẹ jọ̀ọ́, ibo ni mo fẹ́ wá Tálẹ́ sí wa?
Ìwà ìrìn.
Bọ̀ mọ́mì, ẹ ṣe dáadáa o. Níṣẹ́ wá jẹ́ travelling ẹ̀gbọ́n mi nìkan ní kọ́kọ́ ṣe. Tẹ̀dẹ̀ mọ̀ pé èmi nìkan ni màá wà nílé, ẹ̀yin tẹ̀ kí n gbélé.
Ẹnu ẹ̀ sọ̀hún. Ó ti lè jowú jù. Ṣé ọmọ ọlọ́mọ tó jẹ́ wípé ìsàbá tó dín ìgbémiga ló lọ, tó yẹ pé skul abẹ́ ilé ló lọ, táàrówó ránṣẹ́, táàrówó rán lọ léèwé, ṣó wá ti pọ̀ jù tí n bá ná gbogbo owó mi lé lórí tí mo ní kó lọ kàwé nílùú òyìnbó, ó wá ń jowú ọmọ ọlọ́mọ. Jowú ni. Kí ló dé? Kí ló dé? What's wrong? Ah! Ah! Kí ló lè tó yẹn? Kí ló wà tó ń bì? Kí ló ṣe tó lè bá mi sọ oníbàtẹ́lẹ̀ ni? Kí ló ṣe ẹ́? Bá mi sọ̀rọ̀ náà, mo ní kí ló ṣe ẹ́? Mo ní kí ló ṣe ẹ́? Ìwà ìwọ lóyún, olóyún, ẹgbà mí kẹ̀. Jọ sọ fún mi ná, báwo wọ́n ṣe fún ẹ, báwo ló ṣe gbà o? Ṣọyún fún ọmọ ẹ lára ni? Lọ́mọ tẹ́mi pọ́n lé pé virgin ni, aṣọ ti dìbàjẹ́ mọ́ mi lára. Ah, Ọlọ́run, àfi kí kọ́nà fún wọn lọ́mọ tó kó lè gbọ́ràn pẹ̀lú gbogbo wàhálà tá a ṣe lé ẹ lórí. You want to let it waste? Bá mi sọ̀rọ̀ náà, sọ fún mi pé irọ́ ni kò lóyún.
Ṣé o lè sọ̀rọ̀ ni? Mommy's talking to you, can't you answer?
I can't still believe it. I can't still believe it. Olóyún.
Ìdààmú kẹrẹ ó tóbi ìjẹ́ tiwa ni.
Alẹ́ ọmọ àwórí ìdánwò mọ̀sọ̀bà lájẹ̀ ọmọ kan ló kó ọmọ àlè. Àlùbọ́sà ńlá bí kó sí lórí.
Kí ni ẹ ṣe ẹ̀yin èèyàn mi?
Ilẹ̀ yóò dàbí òde wa. Owó dé lọ́sàn-án tó ń bá mú báyìí àti ní nǹkan gidi tá a fi sàlẹ̀.
Ẹ̀bẹ̀ ẹnì kọ̀ọ̀kan.
Bí òun ṣe mú ìlú.
Ó yá, mọ̀ sálọ, mọ̀ sálọ, mọ̀ sálọ, wàhálà ti dé o.
Ẹ má sá lọ bó, kí ló ṣẹlẹ̀?
Ìjẹ́ tiwa ni.
Kí mo ṣe?
Ayọ̀ ọmọ ọ̀gá ọlọ́pàá tí ìwà àti ìjọ mọ́ tẹ̀lé ayé kiri bí ìbejì wọn ló ti lóyún. Lọ̀gá ọlọ́pàá bá fárígá, ló kó àwọn ọlọ́pàá ní kúnnú mọ́tò báyìí náà gbébọn lọ́wọ́ kàkà kókò. Wọn wá mú méjì péré nu wọn. Àwọn wọn wọ́sọ wọn ò gbébọn rárá. Wọn ní wọn tẹ̀lé àbúrò Ayọ̀ pé ká wá mú ọ. Èmi ọ̀jẹ̀ wọn mọ ó dá àwọn òfin wọn lára kọ̀ọ̀kan rárá yóò gbègbè wọn kọjá kí wọ́n á ta ó lólobó eré méjì nù wọn.
Ayọ̀ sọ kankan fún mi, kò sọ fún mi.
Ẹ bọ̀ tètè tètè.
Ǹjẹ́ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀? Ṣé ẹ̀ máa ń fóbìnrin lóyún dáhùn? Àwọn ọ̀rẹ́ ẹ̀ gba ni kí ló dé, kí wọ́n la ṣe.
Tálẹ́ Àwórì náà la béèrè.
Talẹ̀.
A gbọ́ pé ọ̀rẹ́ ni yín.
Ẹ àwọn ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni.
Níbo ló wà báyìí?
Talẹ̀ ti ṣiṣẹ́ lọ.
Níbo ló sì ń ṣiṣẹ́?
A máa ṣiṣẹ́ káàkiri ni, iṣẹ́ máa gbé wá kiri ni, a máa ṣiṣẹ́ kiri ni.
Àtọ́kàn ṣẹlẹ̀ ni pé ẹ mọ tẹ̀lé wa dé àgọ́ wa.
Ẹ
A kàn fẹ́ fọ̀rọ̀ ka méjì wá lẹ́nu.
èmi ò ní èsì mọ́tálẹ́ dáadáa náà. Èmi ò mọ́tálẹ́ dáadáa.
Ọ̀rẹ́ ẹ̀ ní tẹ́ bá mú dáadáa, ó máa sọ bí títà lẹ́wà fún yín, ó yá ẹ mú wá.
Ẹ farabalẹ̀. Ká kàn béèrè one or two things lọ́wọ́ yóò tán.
Iṣẹ́ lásán ló dà wá papọ̀ yìí, ọmọtálẹ́ rí ìmọ̀lú ẹ̀mọ́ bí ó ti wá.
Ẹja lọ, ẹ gẹ́ tí màá nà fún ẹja lọ. Ẹja lọ, kò sí nǹkan kan, ẹja lọ.
Àbí tó lé iṣẹ́ ló pa wá pọ̀ yìí, ìmọ̀ bí ti ń gbé.
Wá guy,
Kówó dẹ̀ tún máa wá níní.
ẹyẹlé ló ṣe ń bá ìtọ́ o.
Àmọ́ báwo la ṣe fẹ́ mọ̀?
Pẹ̀lú wa sórí wàá sọ fún wa ibi tí Bántálẹ́ wà.
Ẹ wò gbẹ̀yìn o, ẹ wo bí ọ̀rọ̀ gbà yọ.
Tí wọ́n bá ti sọ fún wa, àwa release ẹ, wàá máa lọ ní ayọ̀ àti àlàáfíà.
Ẹ wọmọlá, ẹ wá wo bí tirẹ̀ gbogbo tó wá padà wá
Àbí kò yẹ? O try.
Ọlọ́pàá, ẹ má fi nù mí.
níwá o. Ṣe rí gbẹ̀yàn.
Wọn ọmọ ìyá Tálẹ́ rí, wọn ọmọ bàbá rẹ̀ rí. Iṣẹ́ ló dà wá papọ̀ mi ní láti pàdé ọmọ òwúlé mi, ọmọ ẹ̀dẹ́ lòun.
You see, o ti sórí báyìí, o ti ń help wa díẹ̀díẹ̀. O ti mọ̀ pé ọmọ Ẹdẹ lòun. Now o máa ní láti mọ àwọn mọ̀lẹ́bí ẹ̀, àbúrò àbí nǹkan kan, àbí kò yẹ? Wá lè help àwa náà.
Ẹlẹ́dàá mi, má fìyà jẹ mí o. Wọn ọmọ ibi tó wà, wọn ọmọ ibi tí mo lè wá sí. Ọgọ́ ọlọ́pàá, ìsànú mi.
Wá bọ̀bọ̀, ó dà pé o ò fẹ́ cooperate àbí? Ẹ́ o ò fẹ́ cooperate. Ṣé o rò pé mo bẹ ṣeré? Sọ̀rọ̀ sọ̀rọ̀ tuntun.
Alàgbà Jimoh Àwórì iná. Kábíyèsí. Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ ṣẹ́ẹ̀tì náà mọ́ wọn?
Àmọ́ yóò dé o, ọ̀rọ̀ màánú òdì ni kò sì ní kú ẹ̀yìn òdì. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run mọ̀lẹ́ lálá bàbá tó bí lọ́nà ọ̀run yóò dé.
Ǹjẹ́ ti gbọ́ nǹkan tíjọba sọ lórí ọ̀rọ̀ náà? Fixed deposit tí wọ́n fi owó ọmọ yín sí látìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Nígbà tí ìjọba tuntun wọlé, èmi ni mo pe àwọn community jọ wípé kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. N tó ń mú bọ̀ rèé. Wọ́n ní after 2 years tí ìjọba tuntun tó ṣẹ̀ jẹ́ bá wà lórí oyè, tí ẹni tó lówó bá wá gbowó, owó ti di tìjọba o.
Alága gbà mí.
Ẹ kábíyèsí, bàbá Awórí yìí náà ṣe rí nǹkan ìwúrí ló máa jẹ́ fún akitiyan kábíyèsí lórí ọ̀rọ̀ yìí. Nǹkan ìwúrí gbáà ni, torí kábíyèsí ò fẹ́ kí ire yìí kó fo ìdílé yín dá, kò fẹ́ kó fo òrò. Òun ló ṣe dúró fún yín fún odidi ọdún 4, 4 years. Anyway, kábíyèsí, èmi gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ wa yìí tí èmi náà fẹ́ support kábíyèsí, màá fún yín ní ₦50,000. Ṣe rí 50,000 yìí, màá wá fún yín lọ́dún 2 kẹ́ ẹ fi wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bàbá, ẹ wá nǹkan ṣe sí i. Lẹ́yìn ọdún 2 tí ẹ bá wá nǹkan ṣe sí i, kábíyèsí, ẹ má bínú, mi ò rò wípé ní irú ìpàdé yìí bó tún máa lè wáyé mọ́ wọn.
A rí ṣe sí agbára Ọlọ́run.
A wà ṣe àmọ́ bá ti ṣe àwọn alálẹ̀ ọba wa tì í wálé.
A rí ṣe sí. Kí wọ́n á rí yín lọ́fíìsì ní àbí náà láti sọ̀rọ̀. Ẹ ṣeun.
Well, Ọlọ́run aṣọ́pàdé wa.
Kábíyèsí rọra máa ń gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan fún ọmọ olùgbọ́n àgbẹ̀mọ̀dá alátàrọ̀ kan dáre. Ìlàlá tí wọ́n rọ̀ sọlẹ̀ dẹ̀sìn bí olùjẹ́ ní àgbẹ̀mọ̀jídà àgbẹ̀dọ́ àgbàlá.
A ò kún ní ṣayé wá, a ò kún ní ṣí kádàrá yàn. Kíyàn máa gbìyànjú kó tó jẹ́ nǹkan láyé.
Wá ṣàánú mi, wá ṣàánú mi yóò. Ọlọ́run ọba wá ṣàánú mi.
Máa ṣe o.
Wá ṣàánú mi, wá ṣàánú mi yóò.
Come back. Say you dey craze, you no dey look me, you no fit greet me.
Ọlọ́run ọba wá ṣàánú
How you go tell me say I dey craze? You dey mad me.
mi.
I know you. What happen? What Adejoko? Eh? What happen? Ọmọ yẹn yìí you dey wan kill am?
Ojú bàbá tàbí bàbá.
I go see, you go see.
Ọ̀sìnì, ọ̀sìnì, wọ́n ti pààyàn sí ṣọ́ọ̀bù ẹ̀. Tani? Wọ́n pààyàn sí ṣọ́ọ̀bù rẹ̀. Tani? Wọ́n ti àdúrà. Wọ́n ti àdúrà. Wọ́n ti àdúrà. Eléyìí èwo ní sálọ.
I kill am, I no kill am. Eh? I no kill am. I no kill am, I no touch am.
You are bless you.
Eh?
I bless you. Ẹ̀wẹ̀rẹ̀ sí ọ àtìlẹ́sì kan wọ́n bá mi sí. Buhari akpẹ́bọ́lá kì í jẹ́ apàlùkò gbọdọ̀ fọ́hùn àjà tí ọ̀lọ́mọ nú kì í bó òṣà fọ́hùn wọ́n pè ọ́ lónìí òní dá wọn lóhùn. Buhari o, Buhari, Buhari ilé ni wá aṣọ pupa kì í bókun rẹ̀ sà aṣọ pupa ìrọ̀rùn pé òní jẹ́ wọn aṣọ pupa ìbókun rẹ̀ sà aṣọ pupa. Ẹ wàá pé eléyìí ṣe lásán. Ẹ Nǹkan lọ pa àmọ́ àkìlà
No be go.
I no kill am.
ìwọ ọdún mi o ọlọ́mọdé àdánù wọ́n ṣe ni mọ̀ ń bọ̀. Ẹ ṣáà lè rí ìlúwé apàrìsà.
Oníjẹ́wé apàrìsà.
Àpòtánù òpònú ni ọ́ ni tí a bá ti ń gbélé yíwọ̀ ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ nílà ká ìmọ̀ ewé mi èṣù ní jẹ́ apàrìsà.
Ewé mi èṣù bó láti fẹ́ rí.
Ọ̀ túmọ̀ mi èṣù náà. Olóògùn kú ọ̀bẹ. Ṣé babaláwo ni wọ́n ní? Babaláwo bàbá rẹ̀.
No be go. No be go. No, don't touch am. Don't touch am.
Ọ̀sìn ni ọ̀sìn ni mi ò lọ mọ́ mi wá. Omi àti kọ́ọ̀bù. Down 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 down. Ọ̀sìn ni ọ̀sìn ni.
Omi ni
Orí ẹ̀ ti kanlẹ̀ jù. Mama, na your pikin.
No me born am.
Na you born am. Maybe you know say ọ̀rẹ́ e dey ṣubú lẹ́ẹ̀kọ̀kan.
No be always, no be always.
Àmọ́ e dey ṣubú. E dey.
Na small small, no be like this.
I go well, e go well. E go well. Na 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 na. E no go die. E no go die. Ó gbèlè o. Wetin do am?
No na me o.
Guys.
Welcome. Báwo lọ?
See. Welcome. I no fit reach there.
Kí ló ṣẹlẹ̀?
Good English no fit talk.
Ìwọ rárá àdá tí lè mọ sọ.
See, èmi kò débẹ̀ o.
Kí ló dé?
Èmi kò débẹ̀. I no fit reach there. Make una dey help am dey pray. Because if that boy die.
Irú elérò kéré wò lélẹ́yìí, ẹ mọ tára rẹ̀ ò yá, ọ tún wá ń sọ dáì, tó bá dáì sẹ́yìn ò ní lọ dá ni.
Tọmọ yẹn bá kú pẹ́rẹ́, ọba ẹ̀wọ̀n ni eléyìí ó máa kú sí.
Make you no swear for am again.
Orí mi ò ní jẹ́ rẹ̀ wọ̀n.
Ẹ ọ̀rẹ́, irú ewé wo ló fún ọmọ yẹn gangan náà?
Ewé tó yẹ ń fún náà ni bẹ́ẹ̀ tí ń wọ ọmọ mo fògùn búra bó ti wà wọ́n nù ní nǹkan lójú oorun ni o, wọ́n pọ́ìsì rẹ̀ ni o. Ewé tèmi sì fún un bó ti ń yàgbẹ́ tán pé ń yàgbẹ́ òun yóò tún bì, tó bá bí ara rẹ̀ ó wà yá gbogbo rádàdánù rẹ̀ yóò bì dànù.
Yóò wálẹ̀.
Àwa ọ̀sánúbùà ọmọ omi ara ọmọ ó ti gbẹ, ọmọ kò lè mí kò lè sọ̀rọ̀. Ìwọ wọn sọ wípé ó tún máa yàgbẹ́, ó tún máa bì. You go die for prison. See, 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 see. You don dey wear am small small. Blue, blue, blue top, blue cap. You don dey wear am small small.
Ṣé wèrè ìsàláwé ṣé àyàjòkúta mọ́ mi sọ fẹ́ kó dáì ni, ṣó fẹ́ kó dáì ni.
No go die.
Ah, ọ̀rẹ́, àwọn ọlọ́pàá ló ń bọ̀ ẹ̀, má pẹ́ rárá o.
Kìràkìtà lórí asán.
So na I want.
You. Me? Abi this one? You.
I go say this one. Say you come, you point to you come, go.
Me?
Kó máa ṣe ta kìràkìtà ayé yìí ó ṣe bá ti là
Una well seated.
Go well.
ní o. Kádàrá ni ó ṣe o, kádàrá ni ó ṣe o, kádàrá ni ó ṣe kọ́ sí kádàrá ni ó ṣe o.
You dey come. When you go talk now?
Iṣẹ́ ayé ló sọ ọmọ lómi òkú.
I don dey well, I don dey well, okay. No problem.
Ká máa gbọ́kọ̀ rọpọ̀tọ́ fọ̀rọ̀ tó láyé wa o.
Make we wait for guy. Tomorrow, abeg help us find am.
Ọwọ́ ń wá mi, àjẹ́ wá mi.
Thank you.
Ó ti wà ká náà, ó ti be like go dey wait for.
Why waka? E be like say as I dey look this woman face, e be like say im body ginger, e don dey come down small small.
Na man, that one na correct thing now.
Make I call am now.
Call am, call am.
Hey, hey, Babalawo.
Ó wá mi.
Ọ̀nà nìkan burú.
Ah, bàbá o.
Kọ́lágadé.
Karoli.
Bóòní.
Karoli.
Ẹ̀kú àtijọ́.
Àbíyè ọ̀la.
Mo jáyé o, mo jáyé.
Àbíyè ọ̀la. Ikú panimọ́sí ọmọ Ajíbọ́lá.
Ayé lẹ̀ ń ké sí, èèyàn lẹ̀ ń kí, ayé kí ọ o.
Ọ̀rọ̀ fímọ́ làkàyé mọ́nà. Bóòlì àwárí o.
Tó àti inú ọdún karùn-ún rèé o tá a ti wà lẹ́nu ẹ̀. Bàtàlẹ́ òde kò dé Àbújá lọ dágbére kó òun rè àrí ńlọrin àrí ńlọta lẹ́sìn àrètí ẹ̀ àrí. Bẹ́ẹ̀ ni àárẹ̀ á sì ní a gbọ́dọ̀ sọ̀rọ̀. Ìjọba burú o, wọ́n bàjẹ́ bí kàǹsì kan. Ìjọba ń wá góòlù lórí ilẹ̀ bàbá bàbá mi. Ǹjẹ́ kí wọ́n máa bá ń kó owó ètí ọ̀jẹ̀ tìran? Wọ́n ní rọ́ o. Àbá bá fojú kan ọmọ bíbí inú ẹ̀gbọ́n mi. Lọmọ náà bá di àwátì o láì sábẹ́rẹ́. Ọdún karùn-ún tó ti dágbére Àbújá ni. Ńlá ń wọ́ ọ sí yóò ṣe wálé.
Bó ti jẹ́ nu, n tá a bá wá gangan nu, torí báwo ní gbáwo nígbọ̀wọ́, báwo ò bá gbáwo nígbọ̀wọ́ awo àti awo a sì ya, ẹ tí awo sì lé ẹ̀rín ọ̀gbẹ̀rì ni. Ṣọ́ọ̀ṣì sọ pé bàbá bá tẹ́lẹ̀ ọ̀hún awo gidi ni. Jámọ́ bá ti ṣe ṣe o, ká tọ̀ sójú kan ṣo kí tọ̀wọ́ bá lè wó.
Kò jù bá náà.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ pé káàbọ̀.
Káàbọ̀ ọmọ wo lẹ́ o.
Òde nù. Òun lè ń kí káàbọ̀. Òde nù. Alálẹ̀ kìrún ó fún mi sí. Láìwọ náà bá kírun Adédèjì yóò fún sí. Ìrẹ̀lẹ̀ yóò fún sí. Àgbò yóò fún sí. Bàbá mi ẹ̀sọ́ kò yí ọmọ àgbọn yóò fún sí.
Òbúrú.
Ọ̀wá gbọ́, àmọ́ akọrin kan lédi. Á pè ọtí alápò làwọn mú, ọtí alápò làwọn mú. Èmi kí wọ́n wàá mú sẹ̀kẹ́ kí wọ́n ọtí alápò báyìí. Àrùn mọ̀lẹ̀ ní òmù. Ẹ lọ wọ́ ọtí alápò kan wá.
Àpò owó kan àbákò látàyè wọ.
Nítorí tí ń bẹ nínú àpò tá a ṣẹ̀ṣẹ̀ mọ́ ọyọ́ tó dáa.
Ọ̀dà lọ múra lọ múra.
Ọ̀yà.
Lọ múra.
Kí n lọ mú.
Bẹ́ẹ̀ ni ó ti yá báwọn.
Ó ti dé.
Ntọ́ bá yàtọ̀ kì í pẹ́.
Kí lẹ pẹ́ súnlẹ̀?
Báńtálẹ́.
Báńtálẹ́.
Bẹ́ẹ̀ni.
Talẹ̀.
Ṣé un nìkan so náà ni?
Òun nìkan náà ni.
Òun nìkan náà ní kókó. Mo rò pé bí ọmọ mẹ́rin lálẹ́ pé ń bá ń pè ní ẹ wá fẹ́ pe ẹyọ ẹnìkan so lásán wá sọ ìlọ́rùn báwọn yìí. Tí ò bá dé sí gbòòrò owó dé ẹdẹ yìí lónìí, ẹ pa mí. Bàbá mi ò sétì rí, bàbá mi ò sétì rí. Bàbá mi ọdún 7 lé ìgbénu erin. Olóògùn ni mí, olóògùn bàbá tó bí mi lọ́mọ. Kódà èmi gangan ni bá máa pè lóògùn, bá sọ ara mi ògùn ni. Tó Bàǹtálẹ̀ o, alásàbí alàsàbí alàsàsà wọjà ẹ̀dùn alọ̀rá ẹranko tí ó dùbò ẹ̀kan sọ̀ wọ́n náà gbó. Ìwọ Bàǹtálẹ̀, oṣù ayé ò gbọdọ̀ dùbò rẹ lọ́nà, àjẹ́ ayé ò gbọdọ̀ dùbò rẹ lọ́nà. Orí ló kún ńlá palábẹ́, odò ló kún ńlá lọ pòmùwẹ̀, agbe olórin méjì bí òṣè ilé kó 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 kó. Bàǹtálẹ̀ o, ìjọ òkú bá kú lájọ́ náà làkàlàmàgbò gbòde ọ̀run mọ̀. Bàǹtálẹ̀, ẹyọ ẹyọ ẹnìkan, ẹyọ ẹnìkan lóògùn wa bó ìmọ̀ yìí sí. Bàǹtálẹ̀ o, Bàǹtálẹ̀ o, Bàǹtálẹ̀ o, wọn ò pè ọ́ fúnkún, wọn ò pè ọ́ fọ́rùn, wọn ò pè ọ́ torí ìdààmú kẹ́ kọ́ máa bọ̀ àwòdì ẹ̀dẹ̀ lẹ́rọ̀ wọ́ọ́rọ́wọ́ ọwọ́ agbára rẹ ni wọn ò sí kiri kẹ́ tí mo pè ọ́ fún. Bàǹtálẹ̀ o!
Àbíyè, àbíyè, àbíyè.
Ẹja máa rẹ jẹ, ẹja máa rẹ jẹ, ẹja máa rẹ. Ẹ̀wí falẹ́rẹ́ pé mo sáwọ́ sí
Ẹrẹ ó tóbi jẹ́ tiwa ní àmì ni ẹ̀ ń ṣe ẹ̀yìn èèyàn mi.
àròkù mo sáwọ́ sí.
I come waka since all this day.
Oga na fear o. The time wey he hear say the boy wey give am medicine dey hospital, na him make am run.
Fear sha. Hey, abeg help us find the guy. And if you don't see am, help us tell am say Emeka don dey okay well well o.
Eh?
E don dey okay.
Ah, we thank God o.
Eh, dear, give us something make we dey go.
Okay.
Una well, una well o.
Help us find the boy. Because the boy dey very important to me well well.
Kìràkìtà lórí asán.
Thank you very much.
The number no good, but I go find means, I go find am.
Thank you. Ọlá wa mi o, owó wa mi o, kó má ṣe ta sẹ́mi kìràkìtà ayé yóò ṣe bá ti là ní o, kádàrá ni ó ṣe o.
Baby, ó fọ́ mi. Ṣó wọ́n sọ fún mi pé o ò nílé lẹ́kọ̀ọ́ yìí ni?
Ọ̀sẹ̀ tá a wà yìí tó bá kolẹ̀ tí wíìkì bá pé ní ó di oṣù kan, yóò pé oṣù kan géré tí mo dé Èkó. Àlejò ni mí, èmi ò nílé kankan lẹ́kọ̀ọ́.
But ẹni tó wá wá sékòó yìí, ṣé kò nílé ni?
Èmi ọmọ wa yàn wá sékòó, mo ti ká lára mi wá ni o. Mo kàn wá sékòó ní ìmọ̀ èèyàn kankan lẹ́kọ̀ọ́. Ọlọ́run tiẹ̀ wá ṣèyanu, ẹni tó fún mi ní ọkọ̀ tí mo máa ń wá lọ́sàn-án lọ́sàn-án, ọmọ ògbónà kan jẹ́ ìtàn, ẹ̀gbọ́n ìkan báyìí tó ga báyìí, Kazeem Esalon, ọmọ ògbónà làwọn méjèèjì, àwọn ni mo mọ̀ rí. Jẹ́ ìtàn ló wá fi ọkọ̀ rẹ̀ ṣe mí láàánú. Òun náà mọ́lígbẹ́ǹtì hòtẹ́ẹ̀lì kan ní mo ń ṣe, òní mọ́lígbẹ́ǹtì àwọn hòtẹ́ẹ̀lì ẹ́mbáṣì ní ìjọra Bádíà. Inú ọgbà hòtẹ́ẹ̀lì òun ẹ́mbáṣì là máa páàkì ọkọ̀ rẹ̀ sí, ibẹ̀ lèmi sì máa ń sùn tàbá ti sí wọṣẹ́. Àǹfààní kan tí mo wá ní péjọ tí mo bá ti lé èèyàn nínú ìkànnú àwọn yàrá wọn, ibẹ̀ ní ti wẹ̀ ní ìdajì láfẹ̀jùmọ́, níwọ̀n àgbà ibiṣẹ́ lọ. Àmọ́ ọjọ́ téèyàn bá ti wà, ń sapá sọsẹ̀ ń bi pọ́ǹpù wọn ni, ń sì gba ibiṣẹ́ lọ.
Odindi ọmọ onílé ọmọ ọlọ́nà.
Ọmọ lílé ọlọ́nà lẹ́kọ̀ọ́, ọmọ lílé ọlọ́nà ni mí lóòótọ́, àmọ́ ìgbín nìkan ni mo rájò tí gbélé ẹ̀pọ̀n sẹ́yìn. Bá mi kọ́lé sówódé o, Owódé ẹdẹ anílé o, àmì kò la wa. Ó tiẹ̀ dúpẹ́ ilé tí mo wà nínú ẹ̀ bí àlìjẹ́ náà ni o, síbi tí mo ti ń bọ̀ tẹ́lẹ̀. Nígbà tá a wà lábújá, abẹ́ ṣọ́ọ̀bù báyìí ni a máa ń sùn. Ìgbà míì ká sun orí mọ́tò jági tá a bá já ẹrù ńbẹ̀ láti máa ń ṣe nù.
Ọ̀rọ̀ ẹ̀ bẹ́bí, ẹ má máa sọ èyí tó kù lọ́la.
Ẹ dọ́nà, kí ló tó ọmọ ń pè mí bébì náà? Ṣé kìí ṣe ìkókó ni ọmọ ń pè mí bébì mi?
Àwọn olólùfẹ́ bíi tiẹ̀ la máa ń pè ní bébì.
Bébì ládùúrú mi báyìí. Ọ̀dà ní ìsí ọmọ, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ tí ó bá ní fàjà o. Ẹ̀yin Ìgbò, láì ṣe léwé ọmọ, láì kàgbó, kí ló tẹ̀ mọ́ kíwé sórí oúnjẹ ewé oríṣiríṣi?
Nǹkan tó béèrè fún náà fún ẹ.
Irọ́ o, ní tí mo béèrè fún kọ́ o, Ìrẹsì mo béèrè fún ẹsẹ̀ kéré sórí ẹ̀.
Kò mean.
Ah, ó mí ni o. Sódà kéèyàn jẹ́ ìrẹsì tán kọ́ mọ́ wá kúrò.
Dọ́gbọ́n sí kádàrá.
Ká tó délé lọ sí àlè sáré.
Iṣẹ́ ajé ló
Ẹ má rush mi.
Rọ́ọ̀sì kọ́ rọ́ọ̀sì kọ́ ara tá a wáyé.
Ká máa tọkọ rọpò dán.
Ṣé jọ kú ọ̀rọ̀ yìí? Ibo lẹ wá bẹ́tò dé báyìí?
Mo ti pe àwọn aráàlú, wọ́n ní kó má gbé wá sílé, wọ́n ní kó sí sẹ́kọ̀ọ́.
Èkó kẹ̀? Ṣé popsi yóò kọ́lé sí village yìí?
Ó kúkú kọ́lé, ìwọ̀n ẹbí decide rè yẹn.
Ẹbí? Àwọn ẹbí yìí máa burú o. Ẹ̀ṣẹ̀ wo gan ni brother ẹ̀ ṣe tó tó yẹn tó fi máa ní kẹ́ má gbé wá sí village?
A máa parọ́, a máa parọ́, bọ̀dá mi dé dọ́mà làjẹ́ ìrà nìkó yìí òun èmi fọ́fọ́ rẹ̀ ni. Èyí yìí ọ̀fọ̀ bọ̀dá mi yàn ní irun rẹ̀. Èfẹ́ ká bá wọn sí, èfẹ́ fojú rí àwọn ọmọ àlàjẹ́ ìrà nìkó yìí ọ̀tọ̀ọ̀tọ̀tọ̀ mi ṣe ohun tirẹ̀ níní. A máa parọ́ kẹ̀ dédé wa ẹ̀dẹ̀ mọ̀ pé ulé nù ṣe ni. Sọ náà rè yí báyìí.
Òótọ́ ni wọ́n kúkú rí sọ, torí ìwà rere báyìí òun lè sọ èèyàn. Gbogbo ohun tá a bá ṣe láyé báyìí àṣẹ ìlàbọ̀ wá bá òun nìyẹn. Mo lè gòkè, mo lè fòdò, mo lè ṣe yí, mo lè ṣe tọ̀hún. Ìròmídàyọ̀ ń bẹ́ẹ̀ bí tán tẹ̀ sí ìsìn, kò lè dápá gbé. Ẹsẹ̀ tó ń mú lọ sórí ilé lọ sóyìn ìgbò ó ti wá dìnira fún sìn. Kí la fẹ́ ṣe?
Kí wàá ní solution mi sí?
Ó mo ti conclude ní mind mi pé mo mi gbé lọ, àká gbé lọ lé, bá gbé tó lé ẹ̀ la bá àwọn ti mother side mi ní Ugbo, yẹn sá lè bá mi bẹ̀rù ọ̀dọ̀ bàbá mi, à ń lè gbajà, ń lè bá wa yín, àbí kí mo ká tó fẹ́ ṣe báyìí.
À ń sọ ọdún ètò mọ́tò wa ń kọ́ báyìí.
Mọ́tò yẹn nìkan ẹ̀mí dá dúró ni, òun nìkan ẹ̀kún ni.
Kásikẹ́ẹ̀tì ńkọ́?
Mo ti arrange wọn, mo ti ṣe wọn. Mo ti arrange.
Ọ̀rọ̀ mọ́tò yẹn gan wà ní pàtàkì báyìí o, because ọkọ̀ tó máa ti Èkó lọ sí Yànyàn Ìgbọ́kọ̀dá, it's not easy o.
Brother mi, bọ̀bọ̀ tó máa ń scott pẹ̀lú yín yẹn tó máa ń drive mọ́tò yẹn, ṣé kò lè lọ ni? Kí ló fún wa l'assurance pé bọ́dà ìbọn máa trust wa?
Ó wà wà nágbára Ọlọ́run.
Ẹ lẹ.
Ọlọ́run.
Wọ́n ní èmi ìbéèrè.
Láti ọ̀dọ̀ bọ̀dá mi bá sí mi.
Ah, bàbá Sẹ́mi. Ẹ mọ̀mọ́.
A nílò ìrànlọ́wọ́ yín. Àwọn gangan náà júwèé yín fún wa. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé ẹ̀ ń scott pẹ̀lú àwọn.
Àìmí ò scotty lọ́dọ̀ rẹ̀. Ah, bàbá Sẹ́mi, mò ń bá gbé ni.
Nǹkan kan náà ṣe scott àti kéèyàn bá yẹn kan náà ló ṣe.
Bó ṣe wá ṣe ìfowópamọ́ ọ̀dà, wọn kó tá bá pè fóun kalẹ̀ wọ́n yin yóò lọ mọ́ nsàlẹ̀, wọ́n sì yan lókè. Tó bá fẹ́ sọ gbà mí bóyá eré bó ṣe sọ pé ó ń scotty o, kì í ṣe scotty, inú kọ́ jẹ́ scotter tàbí scotted, mò ń scotter lọ́dọ̀ rẹ̀. Kí ni tí wàá fẹ́ kọ́?
Kókó nǹkan tó gbé wa wá ní pé ṣe rí ọ̀rẹ́ mi ó kúkú fún mi.
Kí wàá tèmi? Ṣé mi jẹ́ bàbá àsìkò ni?
Rárá.
Ní bóòkù bá kú kí wàá ní ẹ́pìn tèmi tẹ̀ ń fẹ́?
Jọ máa bínú, ọ̀gbọ́n yẹn mi ekú náà ní kú, ọ̀gbọ́n yẹn mi bọ̀dá mi ni. Mo fẹ́ gbé lọ Ugbò Ìlàjẹ náà.
Bọ̀dá mi kú.
Ẹ wo, ẹ má dà lóhùn. Èdè ìlú ẹ̀ ló ń sọ. Nǹkan tó mì ní pé bọ̀dá ẹ̀ ló kú. Bọ̀dá ẹ̀.
Ó ní òkúta ló kú fún bọ̀dá rẹ̀ ni. Bọ̀dá mi kú, ó ti yé mi. Kí lè wá fẹ́?
Mọ́tò èmi dá mi dúró ni mo bá ti gbé lọ, mo ti rà pósí. Mọ́tò nùkẹ́ mi dá mi dúró bẹ́ẹ̀ síbẹ̀ nàtẹ́mi mi àbá ti gbé lọ.
Pósí rà.
Ok, bá mi fọ́tà mi lọ kẹjọ kẹ Ọlọ́run.
Nǹkan tó mì ní pé ó ti ra pósí, ó ti tẹ pósítà, mọ́tò ló kù tó ń dá wa.
Ní tó ń sọ ẹ ra pósí ní jẹ́ ẹ ti ra pósí, ó yé mi. N tó kàn mí kò tí ì yé mi báyìí.
Torí ẹ̀ náà la ṣe wá bá yín kẹ́ ẹ lè fi ìyẹn assist wa.
Ọ ẹ fẹ́ kémi ó fọkọ tèmi bá ń gbé lọ ń bọ̀ ní.
Ṣèbámu Ondo State.
Ẹ mọ́ mọ́ Ondo State.
Ẹ under Ondo State òun gbọ́kọ̀ dára ni.
Ẹ mọ́ mọ́ Ondo State, ṣùgbọ́n l'Ondo State ń ṣe Ondo State pọ̀. Nínú Ondo State ní Àkúrẹ́ olóyè mẹ́kùn wà, ọmọ amúdàlẹ̀ gbogbo ẹnu pani. Nínú ẹ̀ náà ni Ondo Sànní. Ṣé Ondo Sànní aládé ni àbẹ̀wò?
Àrárá, èso Ondo gangan o, ṣèbámu ọ̀rẹ́ ọ̀rẹ́ atatọ́ kọjá ọ̀rẹ́ awáka lọ wájú Ìgbọ́kọ̀dá.
Lọ wájú iwájú ọ̀rẹ́.
Nǹkan tó ń try láti sọ ni pé láfta Ondo State a máa lọ kọjá.
Mo gbọ́ etí mi ò di. Ẹ dákọ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ ibi tí wọ́n ti pé ó lè kú ìjà ọ̀rẹ́.
Àrárá rẹ̀ mi kún o.
Orúnkún bò.
Jọ́kẹ̀ ṣé o lè sọ Yorùbá díẹ̀?
Ẹ ọ ti yé mi. Ẹ fẹ́ lọ iwájú ọ̀rẹ́ níbi tá a lọ. Ẹ̀yìn lọ tó bá ti ń bẹ̀ ńlẹ̀ tó bá ti wà á lọ.
Ṣé bọ̀dá wa hàn ẹ wo ṣé.
50,000.
Ẹ ayé mi mo kú jọ fọlọ́run bẹ̀rẹ̀ jọ. Mi ní jọ fọlọ́run bẹ̀rẹ̀.
Ìkúnlẹ̀ ṣe ṣàìnú mi.
Ṣàánú mi jọ kẹ̀ jọ kẹ̀.
Ẹ dìde, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀ fún mi, ẹ dìde.
Jọ kẹ̀ mo mi bẹ̀rẹ̀ ni jọ kẹ̀.
Àwọn Èkó jìnnà sọ́ńdọ̀ straight o. Ẹ dìde náà, ẹ dìde.
Bọ̀dá jọkẹ̀ jọkẹ̀ ṣàánú.
Mo ti gbọ́, mo ti gbọ́. Èló lẹ́yìn ní tẹ́fẹ̀sán?
Bọ̀dá jọ mo fọlọ́run bẹ̀ jẹ́jú mi hàn ₦35,000 rẹ jọ jọ.
Ẹ hàn ewédú mi, ẹ hàn 35.
Nǹkan tó ń sọ ni wípé ó máa san 35,000.
Ẹ sọ 35, ẹ kò dáa, ahàn ẹ máa hàn 35, ẹ hàn 40.
Jọ ẹrú títọba sí òní kẹtẹ consider wọn.
Ṣé ẹ mọ̀ pé tí bàbá sí òrìrì ni mo ń consider ni? Ondo State jìnnà o, ó jìnnà o. Mo ti consider bàbá sí òní báwọn, ẹ sanwó.
Ẹ̀hẹ́ bọ̀dá ó ti hàn rẹ̀ ó jẹ́ òun abá mi èyí kún ó jẹ́ òun abá mi mu ní ẹ̀hún jọ máa 40,000 rẹ̀ ẹ̀hún bẹ́ẹ̀ àmọ́ hàn.
Ẹ hàn 40. Ìgbó láwà lọ.
Ó ti yá báyìí ó ti sá òun ó ti yá.
Báyìí báyìí ni ẹ jẹ́ gbọ́kàn jáde, kò sí léèrè.
Bọ̀dá jọ máa pẹ́ jọ bọ̀dá jọ ń fọlọ́run bẹ́ẹ̀ máa pẹ́ jọ.
Ẹ madam, èmi ò tiẹ̀ bínú mọ́ torí tí n bá ń bínú ẹ̀ ní bí èèyàn gbà. Èèyàn sì ń kéré ní nǹkan èèyàn. Nǹkan mi ṣáà ni.
Bẹ́ẹ̀ ni ṣá, àìjá kéré mọ́tò dín nǹkan ẹni, ẹ̀yin lẹ́ni nǹkan yìí.
Ẹ wo, ó ẹ wo, èmi tiẹ̀ ti ní mo bá tẹ̀ kó mo bá tiẹ̀ lọ. Gbogbo ẹrù ẹ ti wà lọ́dọ̀ security mi ní ẹnu géètì kó mo bá nǹkan mi wọn ò fẹ́ mọ́.
Jọ wọ́n lè ṣe mo fọlọ́run bẹ̀rẹ̀ mo tẹ̀tẹ̀lé wá ni o. Ó jìwọ̀ ẹ̀sọ́ Ọlọ́run ni ó jìwọ̀ àtọ́ Ọlọ́run nìkan mo nẹ́ni. Ó jẹ́ accommodation ìwẹ́ mi fún un ni. Ó wo ti gbà mọ́tò wo ti gbé wọn nẹ̀mú rẹ̀ jọ bó bá ti gbà mọ́tò ju gbé wọn nẹ̀mú rẹ̀ kó bó fọjí lọ jọ ṣàìnú rẹ̀ jọ ròtọ́ Ọlọ́run wọn jọ.
Ìyá àgbọ̀kọ̀ sọ̀dọ̀ ẹ̀wọ̀ ẹ̀yin tó ń sọ ẹlòmíràn nígbà wọn sọ yún fún yín ọkọ̀ ipò la sọ yún.
Ẹ jẹ́ gẹ́gẹ́ dákẹ́jọ́, ọ̀rọ̀ yìí náà ló ń sọ. Wọ́n tó bá gba mọ́tò lọ́wọ́ yín, tó tún lé yín jáde, níbo lẹ fẹ́ máa sùn?
Ẹ ṣeun yín mọ̀ pé tèmi ní ẹ sọ bẹ́ẹ̀ ni akọmọdé sàn tí mo ní gangan nu mọ́tò tá à ń gbé sínú ọgbà àwọn náà ní ẹ fún mi. Ẹ dákun, ẹ bá mi yá ọ̀gá, ẹ dákun, ẹ má bínú.
Ẹ wo, ẹ̀ṣẹ̀ méjì ló ṣẹ̀ mí. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́, ó fi mọ́tò mi gbókú gbé lọ sílẹ̀ kòtàkùrà tẹ́lẹ̀ tí wà bí nǹkan, ẹ má bínú. Èèyàn mélòó ni alàyè tó ti gbé gan nínú Èkó yìí? Amẹ́ríkà àti pé wọ́n á ń gbókú lọ sí ọ̀dọ̀ yín lọ́hùn. Ẹ̀ṣẹ̀ kejì, Bánjí òrèké síjọra mo ní wọn náà tó fi kúrò lóko kò sọ fún mi bí nǹkan bá ṣe ń kọ́ táwọn òbí ẹ kó máa bá tiẹ̀ lọ.
Ẹ ṣá nínú ẹsẹ̀ méjì tẹ́ ní mo ṣe ẹ̀yìn o, èmi ò mọ̀ kó di méjì, ẹyọ kan mò ń fọkàn sí ṣẹ̀rí lákọ̀ọ́kọ́ tí mo ṣe pẹ̀lú òkú tí mo gbé lọ, ojú ní rújú ṣàánú ni. Èmi náà wò pé ìjọ kan àwa náà àtèmi àtẹ̀yìn àti gbogbo wa á ṣáà kú, èèyàn kan náà ló gbókú wa náà lọ, èèyàn kan ṣáà ní ó gbá wa náà lẹ́ẹ̀lẹ́. Tí mo fi ṣe lóṣẹ́ wá rí tẹ́lẹ̀ kejì tẹ́ pé mo fi ṣe ẹ̀yìn ìmọ̀ọ́mọ̀ ẹ̀ sílẹ̀ nígbà tí èsì mi mọ́ lọ́kọ̀ tí bá rí pẹ́ wà lé ní í sọ fún yìí, mo sì wò pé owó wọn ó ṣe díẹ̀ ó rú gọ́gọ́, ẹ̀yin ò mú nǹkan gidi, ẹ fẹ́mi náà ní nǹkan gidi, ajé ni arájé mọ́ta, ẹ dákun.
Máníjà, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ ti ara ọmọkùnrin, ẹ ti ara ẹ̀sìn Ọlọ́run. Kẹ́ ẹ dárí gbogbo àṣìṣe tó bá ṣe, ẹ bá mi dáríjì.
Ẹ rí bí n tiẹ̀ gbẹ̀bẹ̀, mo lè jọ ó dúró sínú kọ́ńpáǹdì mi kó máa sùn. Ṣùgbọ́n pé wọ́n fún ní kọ́kọ́rọ́ mọ́tò mi, ó dòdì, wọn ò fún mọ́, kó máa bá tiẹ̀ lọ.
Ọ̀gá, ẹ̀yin tẹ́ ẹ ṣe kan ẹ ṣe kó kù náà, ẹ dákun.
Ẹ rí ẹyọ kan, wọn ò lè pààrọ̀ ní tí mo ṣe nù. Ẹ bá dìta, ẹ bá ń tilẹ̀kùn. Ẹ ṣé.
Ìyá alájẹ, ẹ ṣeun, ẹbí èmi náà kúkú kọ́ kádàrá Ọlọ́run ló lé mi bá owó díẹ̀ díẹ̀ sáà jìnnà síkú tí ìbá sọ lọ́hùn. Ṣé o ó dàrọ́ o, ẹ ṣeun, ẹ ṣé mọ̀, ẹ ṣeun. Ọ̀gá, ẹ wo ìdààmú láàmú bóyá tó bá dọ̀la tó bá rọ ẹlẹ́ẹ̀kejì o, ẹ ṣá.
Sọ̀rọ̀ ń bẹ́ mọ̀.
Bàbá, bàbá,
Ta ló ní o, ta ló ní o, ta ló.
ó mà tójọ́ mẹ́ta.
Kí ló dé tẹ̀ ń sunkún? Múùdí yóò dáná o.
Àwọn ò rántí tálẹ́, ò rántí tálẹ́ mọ́, tálẹ́ tó ṣe ọ́ lóore. Mo gbé o, tani ó bá wa tálẹ́ lọ báyìí o.
Bàbá, ẹ ṣe sùúrù, ẹ wo iṣẹ́ ti gbé mi kúrò níbi tí mo wà ní. Lọ́jọ́ tí mo wà lọ mi ò rí, ìyẹn ló fà á.
Mo gbé o, ìyà yìí pọ̀ o, tani ó wá bá wa tálẹ́ o, tálẹ́.
Ó dáa bàbá, ẹ ṣe sùúrù, ẹ wò màá bá yín wá tálẹ̀.
Yóò dá fún ọ, ìyà ò ní jẹ́wọ́ náà o. Tó bá bá mi rí, bá mi sọ fún wípé kó má rìn kiri bí ìgbóná mọ́ o, kó má rìn kiri mọ́ o. Owó wà létí mo kó pamọ́ dé o, kó má bọ̀ wálé o, tálẹ́, kó má bọ̀ wálé o.
Bàbá.
Báwo lè wá ní àlá yẹn ṣe lọ?
Ẹnìkan tí mo ṣàdéhùn fún mi, mo wá rí lórí ìjókòó tó ń sunkún, mo wá súnmọ́, wá ní kí ló dé, ó ní kí n bóun wá ọmọ ìmú rí.
Kí lẹ́yìn wá wí fún?
Mo ní màá bá wa náà ni.
Àdéhùn lẹ ṣe, ẹni tẹ́lẹ̀ lójú àlá yín ó lè díẹ̀ o, àdéhùn lẹ ṣe àfi kẹ́ ẹ síkà àdéhùn tẹ́ ṣe o.
Ibo lèmi tó wá fẹ́ rí ọmọ báyìí?
Síbẹ̀ ní olóore yín lẹ́ni yẹn, àfi kẹ́ ẹ ṣàwárí ẹni náà o.
Kí ni mọ́mí àtàfà àtúnjọ ń sọ báyìí? Ṣé kìí ṣe pé wọ́n tún máa ní mi ní lọ lélẹ̀ ni?
Ṣé ẹ mọ̀ pé àlékúrà ní gbogbo ẹ̀dá tó bá ń ṣàdéhùn tó mú un ṣẹ, irú ẹni bẹ́ẹ̀ ń fálìjẹ náà wájú wọn Ọlọ́run ọba. Ẹni tó bá ń ṣàdéhùn tí ò pé àdéhùn ẹ pé dàkejì ẹ náà ló ń fẹ́. Ó lè pẹ́ yín, ẹ rí pé síkà àdéhùn.
Ṣé ẹ máa rí nǹkan fún mi kí n tẹ̀lé fọmọ iná kára tẹ̀lé tú?
Ara ó tù wọ́n, wọn láàjẹ́ kan oṣù ẹ̀ wọ́n ó gbádùn. Tẹ́jú tá a bá ní ká máa lo nǹkan, a tún ti ń wọ́ lòun síbòmí ni. Nígbà tá a ti mọ̀ pé àdúrà ó sọ̀fù lè mọ̀ mí ní. Tá a bá ti ń ṣètò àdúrà, Ọlọ́run fẹ̀yìn sí onísábàbí rẹ̀. Tọ́lọ́ bá ti fi sí sábàbí rẹ̀, Ọlọ́run ó tún àwọn lẹ̀.
Ẹ má sọ fún mi pé mi tún mú lọ lẹ́nu.
Ẹ jẹ́ ó di Monday ká lè ṣètò àdúrà ọ̀sẹ̀ ìdílé. Ṣé bẹ́ẹ̀ ni kejì wọn ti wà pẹ̀lú wọn?
Ẹ ṣé, ẹ kú tọ́jú, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ lè bá wọn sọ̀rọ̀ àlọ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣe mọ̀ pé àáfà àdúrà nìkan ló máa ń gbà, àmọ́ bọ̀wọ̀ náà bẹ̀rù ìyá ló gbọ́njú.
My dear, báwo ni? Ṣó feel better?
Mummy, ṣé kìí ṣe pé àtúní lọ lélẹ̀ ní báyìí?
Ah, lọ lé ní. Take it easy, ṣùgbọ́n.
Kádàrá ni ó ṣẹ, kádàrá ni ó ṣẹ o.
You be fine. Ó ti tó, ti tó, ti tó. Má tún fi ronú kún tara ẹ o, ṣàánú mi o.
Ó mà ṣe o, ó mà ga o. Ká má ṣe ẹ̀san náà ní ká tó débi ọ̀la.
Olè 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 olè, ẹ bá mi mú olè olè olè, ó ti já fún mi gbá olè olè olè.
Ẹ̀wọ̀n mọ́ láti jìyà gbé lẹ́yìn ọdẹ. Ẹ̀wọ̀n mú wa láìlẹ̀ nìkan tí ń jìyà káyé o, ó máa ṣe o.
Ọlọ́run lè jẹ́ pé fóònù náà ló padà pa mí. Tí bàbá ní fóònù gidi ní ìsìn ṣé bí èèyàn gbà ṣe gidi nígbà tí sì ń ṣe rádàdà tí ń ṣe. Nẹ́tíwọ́ọ̀kì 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 náà tó lọ, nẹ́tíwọ́ọ̀kì tó lọ.
Ẹ wá ẹ já wèrè ni.
Ṣé wọ́n fẹ́ kọ̀ níbẹ̀ lọ́ máa ń kọ́ lè sí? Ẹ ti ń ṣí èrè ni.
Ẹ̀gbọ́n ilé jí fóònù tó jí lé.
Tó wá jí fóònù ibà wá jẹ́ bí ìjọba bọ́sọ̀ tí wọ́n mú wá sí ibà yìí. Ẹ dá padà sí àti wọ́n mú kẹlọ́ pa síbẹ̀, ẹ ya wèrè ni. Ẹ máa pa síbẹ̀, ẹ máa lọ. Orí ń dàrú ni.
Ṣó dáhùn mọ̀ ní já máa lọ nà ó.
Jamiu.
Wá sálẹ̀.
Jamiu Àgbẹ̀dẹ.
Èmi nìyẹn.
Ọmọ bàbá Arúlógún. Jamiu ṣe kankan nípe ní wọ́n.
Ẹni tó yẹ kí wọ́n ti ń fún wá nílùú wa, ẹ̀mí tó fi ń wá tó yẹ ẹ̀mí owó tó ń dúró dè wọ́n báyìí, tí wọ́n sọ pé jí fóònù 10 naira tẹ́ tó yẹ tẹ́ fẹ́ pa wọ́n sí báyìí, orí ti dàrú ni. Àní fóònù tó jí lélẹ̀ a ṣé àmọ́
Ẹ tó jí fóònù
Ẹ ti bá mi mú.
Fóònù yín lélẹ̀, ẹ wò, ẹ wò fóònù yín lélẹ̀.
Wọ́n kì í ṣe fóònù tèmi lélẹ̀, Android ló já gbà lọ́wọ́ mi, àti pé kì í ṣe ẹnì gangan ló já fóònù gbà lọ́wọ́ mi. Ẹni tó já fóònù mi gbà, irun ẹ̀ ga, ó ní irun gbọ̀n.
Èmi ò ní irun gbọ̀n.
But the same cloth ni wọ́n wọ̀.
Mo dọ́dọ̀.
Ṣé ẹni tó jí fóònù mi lélẹ̀?
Ṣé cloth yìí náà lọ́wọ́?
Ṣẹ́rí pé ti ya wèrè, orí yín dẹ̀ ti dàrú. Mo ṣe wo ìsọya ẹ tú.
Ẹ dákun, ẹ tú mi.
Ẹ tú, ẹ tú, ẹ tú, ẹ tú.
Ẹ dákun, ẹ tú mi.
Mo kí yín o.
Kábíyèsí.
Àmì ìdílé bàbá wa orí náà. Talẹ̀.
Kábíyèsí olúwa mi.
Báwo ló ṣe rìn?
Bàbá, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọmọ wa kan ń bẹ wọ́n ń pè ní Jamiu, ọmọ bàbá àgbẹ̀dẹ Arúlógún, ló bá rí bá ń talẹ̀ tí wọ́n dè tapá tẹsẹ̀ ni wọ́n ń pè wọ́n sọ ọ́nù náà. Gbogbo ayé ló sì gbọ́n pa ń wà.
Kí ló ṣe?
Wọ́n purọ́ mọ́ ni wọ́n ní ọ̀pọ̀ jalè.
Purọ́ mọ́ mi ní.
Ẹ́n, kò lè ṣàì má rí bẹ́ẹ̀. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọmọ tó sọ lẹ́nu.
Ó sọ àpò ìyàkọ́.
Ìwọ ọmọ onílé ọlọ́nà, bó ṣe ṣe ra ẹ̀. Ó fìlú lẹ̀, ó ní owó wó lọ. Ẹ́n, káàbọ̀. Gbogbo lílọ bíbọ̀ ẹ, kí ló fi dà látọdún 6 sẹ́yìn?
Mi rí kankan mú bọ̀. Mo kàn tìlú kan bọ́ sílùú mi náà ní owó òjọ́ lọ́wọ́ mi.
Ṣé bí wọ́n ní Àbújá ló dágbére pò ń lọ, báwo ló ṣe dèrè Èkó?
Ẹbí wọn tiẹ̀ sọ pé bájú ọ̀bá dùn máa rí ilé láàmú sá.
Èyí àgbà náà lẹ pé kàkà kọ́ mo pé lájò kó sì fojú ṣe wọ̀lú. Ó sàn kúkú fọjọ́ kọjọ́ rẹ̀ lẹ́yìn odi ni mo bá rè kó láti Àbújá. Ìmú kankan bọ̀.
Ó kú oríire. Lẹ́yìn oṣù 4 tó fìlú lẹ̀, lówó ti wà ńlẹ̀ tó ń dúró dè ẹ́.
Owó èwo? Èmi ò gbọ́.
Ẹ ò lè gbọ́. Ẹ bàbá bímọ ẹni ká kọ kó gbọ́n, ibi òun ni ìyẹn ọmọlúàbí. Ká sọ̀rọ̀ fọmọ ẹni kó gbà, ìyíhun lọmọ, ìyíhun ni ìyẹn ọkùnrin. Nígbà tó jẹ́ pé ohun tó gbé dání ò kún ọ lójú, bó bá kún ọ lójú ni ò ní fìlú lẹ̀ kó gbàbújá lọ. Kọ́ ọmọ lọ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ni, kó sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá bàbá rẹ tó tún dọ̀ padà wálé. Oṣù tí ń bọ̀ níjọba ọba gbẹ́sẹ̀ lówó tó yẹ kí gbogbo owó pín.
Owó èwo?
Alága, ọmọ rẹ o.
Mr. Bamitale Awori iná.
Yes, sir.
Lẹ́yìn oṣù 4 tí o ti kúrò nílùú wa yìí, according to nǹkan tí mò ń gbọ́ bí ni o, ní federal government, ìyẹn ìjọba àpapọ̀, ni wọ́n wá síbí, and luckily for you, wọ́n rí gold, ohun àlùmọ́nì ilẹ̀ tí wọ́n ń pè ní gold lórí ilẹ̀ bàbá yín.
Góòlù tí wọ́n máa ń yọ, tí wọ́n máa fi ṣe nǹkan.
Pẹ̀lú akitiyan kábíyèsí àtèmi náà tí mo jẹ́ alága ìbílẹ̀ yìí, àṣà sọ́sọ́tì asọ́sọ́tún abá federal government sọ̀rọ̀, àṣà àdúpẹ́, wọ́n lè ta sanwó. Owó tí wọ́n wá san yìí ni àti wọ́n fi pamọ́ dè yín láti yọ ọjọ́ yìí. Nígbà tá a yọ igbá, tá a yọ percentage, tá a yọ tìlú, tá a yọ ti tó ṣàjẹ́ tí ń jẹ́ ₦120 million.
Ẹ ṣá, ẹ dákun, kí lẹ wí?
Àní lẹ́yìn tá a yọ gbogbo owó tó jẹ́ tẹ̀yìn, tí mi bá ní gbàgbé, precisely June 2, yes, June 2 ní ata ilẹ̀. Owó tó wá jẹ́ tẹ̀yìn tó wà kúrò sí ní ₦120 million.
Mo gbé o, mo dára o.
Máa wo wèrè, máa dojú tí mi jáde.
Bàbá.
Ojú ọ̀rọ̀ lárí. Bọ̀ ìbáṣe bó ti dé láti ẹjọ́ yìí ni. Èyí ẹnu. Àrówó dákú.
Mo ọjọ́ tí ẹ wí òní. Ṣé rí June 2 tẹ́ ẹ dákọ̀, mo kàn rántí tó ṣẹlẹ̀ sí mi ni. Mo mọ̀ jìyà o, mo jìyà mọ̀ pọ̀ mọ̀ pé mi tèmi lọ́jọ́ June 2. Àwọn fẹ́ di àṣà àti fún lówó báyìí.
Ìwọ ló lówó àti ìfẹ́ àti ń dúró díẹ̀ dúró díẹ̀ pété àbá ti wá rí ẹ o. Kan tí wọ́n bá lè ṣe sọ́wọ́ ẹ̀ ni kí wọ́n ṣe sí.
Kábíyèsí, ọ̀gá ọlọ́pàá-bìnrin kan wọ́n níbi táwọn ti wá ó jìnnà, àwọn fẹ́ rí yín.
Ẹ pè wọ́n wọlé wá.
All right, sir.
Kalẹ̀ àmọ̀ dúpẹ́ o.
Kábíyèsí o, kábíyèsí.
Ó ní ìwọ ló ń béèrè mi.
Adáhunṣe kan ni mo béèrè nílùú yìí. Nígbà tí mo wá délé wọn, wọ́n ní wọ́n sí nílé. Ọmọ wọn tí mo dẹ̀ wá wá, wọ́n ló ti wá sáàfin. Ìyẹn ló jẹ́ kí n tọ̀ wá sáàfin pé bóyá mo lè rí.
Àbí bàbá wórí iná?
Bẹ́ẹ̀ ni sà.
Ebó ti wálé tó ti bá ìyá agbẹ̀bí tí wọ́n sọ fún ọ pé ó ti kú.
Ibẹ̀ bá mi ń lé.
Ah, bẹ́ẹ̀ ni, ọmọ wọn ni mo wá lọlé. Wọ́n wá ló wà láàfin.
Bẹ́ẹ̀ ni.
Àdéhùn kan ló wà láàrin mi àti wọn. Nígbà tó ojú ọmọ ń pọ́n mi, tí mo wá ṣèlérí fún wọn wípé tí n bá fi lè bí ọmọ àbíró tó bá jẹ́ obìnrin pé màá fún wọn kún ọ̀fẹ́. Ṣùgbọ́n nígbà tí mò ń palẹ̀mọ́ pé kọ́mọ yìí o kó tiẹ̀ lọ kàwé nílùú òyìnbó nígbà tó tọkọ ní tán, ló lórí burúkú ọmọkùnrin yẹn mi mọ́bi tó ti pàdé ẹ̀ ló bá fọmọ mi lóyún. Ìyẹn ni ò jẹ́ kí n lè fulfill promise mi tó fi di wàhálà. Ẹ ṣàánú mi, ẹ máa wò mí.
Ọmọ náà wà dà.
Ó wà ń tà.
Kí n lọ wá fún ṣé ètùtù ni?
Ètùtù náà ni, torí pé ọdún kan àtààbọ̀ lọmọ ti wà nínú oyún báyìí tí kò rọ́mọ bí, kò sọ̀kalẹ̀, inú ìnira ló wà. Ìyẹn ló gbé mi wá. Go and bring her, please.
Yes sir. Yóò sọ láyọ̀, fọkàn rẹ balẹ̀.
Mo ti gbọ́ ọ, ẹ ṣàánú mi o.
Pé bóyá kí ọmọ bàbá lè ṣètùtù.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì sọ láyọ̀.
Pẹ̀lẹ́, ọmọ náà rí wẹ́.
Ayọ̀, Ayọ̀.
Kalẹ̀. Ẹni tó fún mi lóyún rè.
Ọmọkùnrin tó fún ẹ lóyún rè. Olórí kò fẹ́ tó lọ bẹ́ẹ̀ gbẹgbẹ́ kọ́ lọ́wọ́ nìkan. Kábíyèsí. Ìwọ.
Òun wọ́wọ́ lọ pàdé yìí lọ́nà ọ̀kadà. Bí ọba jẹ́ pé bàbá ẹ̀ wà láyé tó o fún un lọ́mọ òun kò fẹ́ ẹni tí ó fi lé lọ́rẹ̀ẹ́.
Àbí ó yẹ lórí ọmọ ọdún ni.
Ẹni tí ó ṣe ètùtù fọmọ náà nù.
Alẹ́ ìkà ni ẹ o. Ìkà ẹ̀dá ni ẹ.
Ayọ̀ kì í ṣẹ̀bi èmi náà. Ọmọ mọ́ ni wọ́n fọlọ́pàá lé mi pé wọ́n fi police station mú mi ló jẹ́ ń sá. Mo sì lọ́ọ̀fù ẹ̀.
Mọ́mí.
Madam ọlọ́pàá, tálẹ́ tẹ̀ ń wá rè? Tálẹ́ rè? Tálẹ́.
Kábíyèsí o.
Ìwọ náà ló kú oríire. Ǹjẹ́ èròjọ ayé? Ọ̀rọ̀ ayọ̀ kan la ṣì ń bá yanjú ń bì, ìmí ló wọlé. Ṣé wàá rí i pé gbogbo òrìn tó rìn tó ná owó lọ, ń tó wá lọ ṣòkòtò, abẹ́ ṣòkòtò ẹ ló wà. Èyí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ òde òní. Pé n tó jẹ́ tiyín kẹ́ ẹ máa tọ́jú ẹ̀, kẹ́ ẹ máa mójútó, torí pé kí ni ohun anílà náà ní.
Kábíyèsí, ẹ jẹ́ kí mi wá máa lọ́ntì mi. Pípè tí ẹ pè mí mo fi wá. Tí a bá dẹ̀ dé council báyẹn rí àwọn ọ̀pọ̀ èèyàn tí wọ́n ń dòde alága council wọn. Bọ̀ nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ kí Mr. Bamitale kí wọ́n lè wá sí secretariat ní Monday ká lè ṣètò bí wọ́n ṣe máa gba owó wọn. Torí látọjọ́ yẹn náà fixed deposit la kówó sí. Ifá mo mọ̀ pé owó yẹn ti máa lé sí.
Alága, ẹ dákun, ẹ fún mi ń ṣẹ́jú kan, ẹ jókòó náà. Kábíyèsí, tó ń ti báyé ṣe rí lóde òní, ayé le lolórin kan ìdá ló ní ayé ti fẹ́lẹ́ bí wọ́n fún ọ ní gòrò mọ́ jẹ́ ayé ti fẹ́. Adúrú owó òun lẹ́ni kọ́ mọ́ wá pàdé yín bì kan. Ọ bá lọ tí ń bọ̀ táwọn aládé ńkọ́. Ìmọ̀ràn mi rèé o, ẹ ṣe gba owó òun kẹ́ ẹ gbé wá pàdé gbogbo wa lọ́dọ̀ ọba kí kábíyèsí Ọ̀yọ́ tiẹ̀ mẹ́.
Bá mi ń ronú sí bí n ti ṣe.
Irọ́.
Ń ronú sí bó mi ní ń ronú sí.
Kò sí bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣe ṣe tí ò bí mi lára.
Èmi náà.
Alága gbé wálé ọba ọba owó tiẹ̀ mẹ́.
Kábíyèsí.
Kí
ló ṣe?
Gbọ́ gbọ́. Wẹ́rẹ́ lọ sọ.
Kìràkìtà lórí asán. Ayé ayé. Kádàrá ni ó ṣe o.
Owó wá mi, ọlá wá mi, owó wá mi o, kó má ṣe ta sí mi. Kìràkìtà ayé o, ṣe bá ti là ní.